Aláàánú wa, olóore wa, àgádágodo ẹ̀mí gbogbo ènìyàn, pátápátá ọlá, korogodogo, òbẹ́ nìkan jà fọ́ kó gbọ́dọ̀ alẹ́ lójú. Ọlọ́run tí àwọn ọ̀run àti ayé wárí fún, ẹ máa juwọ́ sí i. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Ó bà mí o. Olórí ayé o. Alágbára gíga. Ẹ̀rù tí ó bàbá mi. Ẹ̀rù adáni wáyé má bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́ni tó lè dá dúró. Ó bà mí o. Yàní kó yàní jù. Olórí ayé. Agbára ìyìn wá o. Agbára ìyìn wá fẹ́ rí ọ. Yóò fẹ́ kó sáré kó máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Agbára ìyìn wá o. Agbára ìyìn wá fẹ́ rí ọ. Agbára ìyìn wá o. Agbára ìyìn wá fẹ́ rí ọ. Ìwọ ló yẹ láti máa júbà. Ìwọ ló yẹ láti máa gbéga. Ìwọ ló yẹ láti máa júbà o. Gbanigbani lọ́jọ́ ogun lè ìwọ ló yẹ o. Ìwọ ló yẹ láti Ayé ò ṣe é gbé láì lágbára o.
You can't dwell on this earth without power.
O ò lè rógo lò láì lágbára.
You can't make use of your glorious destiny without power.
Tó o bá gbógo wáyé ṣùgbọ́n tó o lágbára, ẹrú ògo ló ṣe lójú alẹ́.
If you are created with glory and you lack power, you will be a servant to glory.
Èèyàn tí a bá gòkè ògo gbọdọ̀ lágbára sà.
Anyone that we are saying the pinnacle of glory must be powerful.
Èèyàn tí a bá lògo lé bàbá gbọdọ̀ ní agbára wọ̀ sà.
Anyone that will make use of their glory in their father's lineage must carry power.
A fi ògo fún Ọlọ́run Olódùmarè.
We give glory unto the Almighty God.
Pátápátá ọlákọ̀ọ́rọ̀gbọ́dọ̀ ògo ẹni tó ní ká máa bẹ láàyè dòní.
The all-sufficient God who has made us to be alive till now.
Lọ́jọ́ Sunday tó kọjá, mo bá ẹ̀yin èèyàn náà sọ̀rọ̀.
Last week Sunday, he spoke to the children of God
Lábẹ́ àkòrí wa sọ wípé ayé Jákọ́bù pẹ̀lú Ísọ̀.
under the sermon topic that said, The life of Jacob and Esau.
Ayé Jákọ́bù pẹ̀lú Ísọ̀.
The life of Jacob with Esau.
Lónìí Sunday kẹta nínú oṣù kọkànlá ọdún 2023.
Today be the third Sunday in the month of November 2023.
Ẹ jẹ́ ká lè gbọ́ ọ̀rọ̀ tó ní wàá fi rán mi sí ẹ̀yin èèyàn láàárọ̀ yìí.
Let us be attentive to the word of God this morning.
Ọ̀rọ̀ ìgbéyàwó ló ní wàá fi rán mi láàárọ̀ yìí sà.
The Lord has sent him with words concerning marriage.
Ọlọ́run rán mi nípa ọ̀rọ̀ ìgbéyàwó sà.
The Lord sent him concerning marriage.
Ọlọ́run rán mi sí àwọn ayé kan ní agbègbè àti káàkiri ní wọ́n ti ń gbọ́.
The Lord has sent him to lives in this neighborhood and everywhere that
Ọlọ́run rán mi sí ẹ̀yin ọkọ kan òkú kọ́mọ́dù láàárọ̀ yìí.
The Lord sent him to women who are not satisfied with one husband.
Ọlọ́run rán mi sẹ́yìn tẹ́ ẹ wà nínú ẹgbẹ́ olóṣù àtẹ̀yìn tẹ́ ẹ jẹ́ sílẹ̀ màmá láàárọ̀ yìí.
The Lord has sent him to those that are into prostitution and slave queen.
Ọlọ́run rán mi sẹ́yìn ẹ̀yin tó ṣe pé ẹ ti fi ara yín fún ìfẹ́kúfẹ̀ẹ́, ẹ rí ìgbéyàwó bí ẹni pé kò sáyọ̀ ọ̀fẹ́. Olúwa rán mi sí yín láàárọ̀ yìí sà.
Those that have given themselves to lust who does not value marriage, the Lord has sent him to you.
Ẹ jẹ́ lọ sínú ìwé ìrètí Jòhánù orí 4 sà.
John chapter 4.
Ìwé ìrètí Jòhánù orí 4.
Gospel according to John chapter 4,
Láti ẹsẹ̀ rẹ̀ 7 dé ẹsẹ̀ 11.
7 to 11.
Ìwé ìrètí Jòhánù orí 4 sà.
John 4,
Mo kà á láti ẹsẹ̀ 7 dé ẹsẹ̀ 11.
7 to 11.
Obìnrin kan ará Samaria sì wá láti pọn omi. Jésù wí fún un pé, fi fún mi mu, nítorí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ sí ìlú lọ ra oúnjẹ. Nígbà náà ni obìnrin ará Samaria náà wí fún un pé, èé ti rí ìwọ tí í ṣe Júù fi ń béèrè ohun mímu lọ́wọ́ èmi ẹni tí í ṣe obìnrin Samaria? Nítorí àwọn Júù kì í bá àwọn Samaria lò pọ̀. Ẹsẹ̀ 10, Jésù dáhùn, ó sì wí fún un pé, ìbá ṣe pé ìwọ mọ ẹ̀bùn Ọlọ́run àti ẹni tó wí fún ọ pé, fi fún mi mu, ìwọ ìbá béèrè lọ́wọ́ rẹ̀, òun ìbá fi omi ìyè fún ọ. Ẹsẹ̀ 11, obìnrin náà wí fún un pé, Ọ̀gbẹ́ni, ìwọ kò ní nǹkan tí wọ́n fi fa omi, bẹ́ẹ̀ ni kànga náà jìn. Níbo ni ìwọ ti gbé rí omi ìyè náà?
There cometh a woman of Samaria
There cometh a woman of Samaria to draw water.
to draw water. Jesus said unto her, "Give me to drink."
Jesus said unto her, "Give me to drink."
For his disciples were gone away into the city to buy meat.
For the disciples went to the city to buy meal.
And said the woman of Samaria unto him,
Then said the woman of Samaria unto Jesus,
"How is it that thou, being a Jew, hast drink of me, which am a woman of Samaria?"
"How is it that thou, being a Jew, ask drink of me, which I am a woman
4.
Ìwé Jòhánù orí kẹrin náà mo wà mẹ́sà.
John chapter 4,
Mo yára kà láti ẹsẹ̀ 13 dé ẹsẹ̀ 19.
Verse 13 to 19.
Ìwé Jòhánù orí kẹrin náà mo ṣì wà mẹ́sà.
John 4,
Mo yára kà láti ẹsẹ̀ 13 dé ẹsẹ̀ 19.
from verse 13 to 19.
Jésù dáhùn, ó sì wí fún un pé, ẹnikẹ́ni tí bá mu nínú omi yìí, òrùngbẹ yóò tún gbẹ. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí bá mu nínú omi tí èmi ò fi fún ọ, òrùngbẹ kì yóò gbẹ ẹ́ mọ́ láì. Ṣùgbọ́n omi tí èmi ò fi fún ọ yóò di kànga omi sínú rẹ̀ tí yóò máa sun sí ìyè àìnípẹ̀kun. Obìnrin náà wí fún un pé, Ọ̀gbẹ́ni, fún mi ní omi yìí kí òrùngbẹ kó má ṣe gbẹ mí mọ́, kí èmi sì má fa omi níhìn. Jésù wí fún un pé, lọ pe ọkọ rẹ kí o sì wá níhìn. Obìnrin náà dáhùn, ó sì wí fún un pé, ìwọ wí rere pé Jésù wí fún un pé, lọ pe ọkọ rẹ wá yìí. Obìnrin náà dáhùn, ó sì wí fún un pé, ìwọ wí rere, èmi kò ní ọkọ. Ẹsẹ̀ 18. Nítorí ìwọ ti ní ọkọ márùn-ún rí, ẹni tí ìwọ ní nísinsìnyí kì í ṣe ọkọ rẹ. Ìwọ sọ òtítọ́ ní èyí nì. Ẹsẹ̀ 19. Obìnrin náà fún un pé, Ọ̀gbẹ́ni, mo wòye pé wòlíì ni ìwọ ṣe.
Jesus answered and said unto her,
Jesus answered and said unto her,
Whosoever drinketh of this water
Whosoever drinketh from this water shall thirsty again.
shall thirst again. Whosoever drink of the water that I shall give him
And whosoever shall drink from the water that I will give you shall never thirsty again.
shall never thirst. But the water that I shall give him
For the water that I'm going to give you
shall be in him a well of water spring,
shall be in him a well of water spring,
springing out into everlasting life.
springing out into everlasting life.
The woman said unto him, Sir, give me this water that I thirst not, neither come hither to draw.
The woman said unto him, Sir, give me this water that I will not thirsty again. So and I will not come here to draw water again.
Jesus said unto her, Go, call thy husband and come hither.
Jesus said unto her, Go, call thy husband and come hither.
The woman answered and said unto him, I have no husband.
The woman answered and said unto him, I have no husband.
Jesus said unto her, Thou hast well spoken, I have no husband.
Jesus said unto her, Thou hast well spoken. I have no husband.
For thou hast had five husbands,
For thou hast had five husbands,
and he whom thou hast now
and the one you have now is not thy husband.
is not thy husband. In that said thou truly.
In that did you say truth indeed?
The woman said unto him,
That is verse 19. The woman said unto Jesus, Sir, I perceive that you are a prophet.
Sir, I perceive that thou art a prophet.
Wọ́n ti wá níwèé Jòhánù yẹn náà orí kẹrin.
John 4.
Mo yára ka láti ẹsẹ̀ 25 dé ẹsẹ̀ 30. Obìnrin náà wí fún pé, mo mọ̀ pé Mèsáyà ń bọ̀ tí a ń pè ní Kristi. Nígbà tí òun bá dé, yóò sọ ohun gbogbo fún wa. Jésù wí fún pé, èmi ni ẹni tí ó máa sọ̀rọ̀ yìí. Lórí èyí ni àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ dé, ẹnu sì yà wọ́n pé ó ń bá obìnrin sọ̀rọ̀. Ṣùgbọ́n kò sí ẹnikẹ́ni tí ó wí pé, kí ni ìwọ wá tàbí èṣe tí wọ́n fi ń bá a sọ̀rọ̀? Nígbà náà ni obìnrin náà fi ládùúgbò rẹ̀ sílẹ̀. Ó mú ọ̀nà rẹ̀ pọ̀n lọ sí ìlú. Ó sì fún àwọn ènìyàn pé, ẹ wá wo ọkùnrin kan, ẹni tí ó sọ ohun gbogbo tí mo ti ṣe rí fún mi. Èyí á lè jẹ́ Kristi náà? Ẹsẹ̀ 30. Nígbà náà ni wọ́n ti ìlú jáde, wọ́n sì tọ̀ ọ́ wá.
The woman said unto him, I know that Messiah cometh,
The woman said unto him, I know that Messiah cometh, which is called Christ.
which is called Christ. When he is come, he will tell us all things.
When he is come, he will tell us all things.
Jesus said unto her, I that speak unto thee, I am he.
Jesus said unto her, I that I speak unto thee, I am the Messiah.
And upon this came his disciples,
And upon this came his disciples and marveled
and marveled that he has with the woman,
that Jesus was talking to a woman.
Yet no man said, What seekest thou?
Yet no man said, What thinkest thou?
Or why talkest thou with her?
Or why do you talk with the woman?
The woman then left her water pot.
Mi ò gbọ́ tẹ̀sán.
The woman then left her water pot
The woman then left her water pot and went away into the city and said to the men, Come, see a man which told me all things that ever I did.
and went away into the city and said to the men, Come, see a man which told me all things that ever I did. Is not this the Christ?
Is not this the Christ?
Then they went out of the city and came unto him.
They went out of the city and came unto him. Mo ṣì wá níwèé Jòhánù yẹn náà orí kẹrin.
In the same chapter.
Mo wá yára kà á láti ẹsẹ̀ 38 dé ẹsẹ̀ 42.
Mo rán yín lọ kórè ohun tí ẹ kò ṣiṣẹ́ lé lórí. Àwọn ẹlòmíràn ti ṣiṣẹ́, ẹ̀yin sì wọ inú iṣẹ́ wọn lọ. Ọ̀pọ̀ àwọn ará Samaria láti ìlú náà sì gbà á gbọ́ nítorí ọ̀rọ̀ obìnrin náà. Ó jẹ́rìí pé ó sọ ohun gbogbo tí mo ti ṣe fún mi. Nítorí náà, nígbà tí àwọn ará Samaria wá sọ́dọ̀ rẹ̀, wọ́n bẹ̀ ẹ́ pé kí ó bá àwọn jókòó, ó sì gbé ibẹ̀ ní ọjọ́ 2. Ẹsẹ̀ 41. Àwọn ọ̀pọ̀lọpọ̀ sì gbàgbọ́ nítorí ọ̀rọ̀ rẹ̀. Wọ́n ti wí fún obìnrin náà pé, kì í ṣe nítorí ọ̀rọ̀ rẹ ni mo ní kì í ṣe nítorí ọ̀rọ̀ rẹ mọ́ ni àwa ṣe gbàgbọ́, nítorí àwa tìkára ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, àwa sì mọ̀ pé nítòótọ́ èyí ni Kristi olùgbàlà aráyé.
I sent you to reap that whereon you bestowed.
I send you to go and reap where you have not sown.
Where you bestowed no labor.
Yes.
Other men labor. And ye are entered into their labor. And many of the Samaritans of that city believed on him.
And many of the Samaritans city, they believe in him.
For the saying of the woman,
For the saying of the woman, which testified, He told me that everything about I ever done.
which testified, "He told me all that I ever I did." So when the Samaritans were come unto him,
So when the Samaritan came unto Jesus,
they besought him that he would tarry with them.
they begged Jesus to tarry with them.
And he abode there 2 days.
And he abide there for 2 days.
Many more believed because of this,
And many more believe because of his own word.
because of his own word. Said unto the woman,
And they said unto the woman, "Now we believe, not because of thy saying, for we have heard ourselves,
"Now we believe, not because of thy saying, for we have heard ourselves, and know that this is indeed
and we know that this is indeed Christ."
Christ, the Savior of the world."
Gbọ́wọ́ ẹ̀ sókè. Gbọ́wọ́ ẹ̀ sókè. Nígbà tí mo ṣe lérò pé àwọn fẹ́ ẹlòmíín wo pé sermon yẹn ò ní ìdí, kò ní ṣe pẹ̀lú mi jàre wọ̀rọ̀ gbéyàwó Ọlọ́run ṣe mi tí ì máa rí. Ọlọ́run dẹ̀ ṣe mi ò kú lọ́kọ mọ́, ọkọ mi ti kú, mo ti da olúkú kí wá ní àwọn ọlọ́wà lọ́kọ náà ní. Gbọ́wọ́ òkè. Mo sọ tẹ́lẹ̀, ọfà tó máa ń wọnú ìdílé tó máa ń sọ aya di opó, ọfà tó máa ń wọnú ìdílé tó máa ń sọ ọmọdé aláìní bàbá yìí, ọfà tó máa ń wọnú ìdílé tó máa ń mú kí ọmọ lọ lọ́tọ̀, kí ìyá lọ lọ́tọ̀, ọfà tó máa ń mú kí wọ́n máa ṣe mass burial nínú family kan, gẹ́gẹ́ bí èyí tí mo lé ẹfẹ́ ní last week. Wọ́n ní mọ́tò àwọn LASTMA ó pa ọmọ ìyá méjì lẹ́ẹ̀kan náà. Mo kígbe jáde bí wòlíì, ọfà, ọfà ni mo pè é, tó máa ń sọ ọmọdé aláìní bàbá, ọfà tó máa ń mú kí ìyá àti bàbá kí wọ́n lọ lọ́tọ̀ọ̀tọ̀. Sẹ́yìn abiyamọ kan wà bí, sẹ́yìn òbí kan wà bí, ọfà yẹn ò ní wọ̀ náà lẹ́ẹ̀. Ibi tá a kà láàárọ̀ yẹ.
Those places read this morning.
Níbẹ̀ lọ́lúwa ti rán mi sẹ́.
That's where the Lord has sent him.
Bíbélì sọ wípé Jésù Kristi Olúwa
Bible said, Jesus Christ the Savior Met a woman.
pàdé obìnrin kan. Obìnrin yìí, a ò mọ orúkọ rẹ̀.
This woman have no name of her.
Ṣùgbọ́n a mọ̀ ní obìnrin ará Samaria.
As a Samaritan woman.
Nígbà tí Jésù pàdé rẹ̀, Jésù bá obìnrin yìí sọ̀rọ̀.
Jesus met her. Jesus was dialoguing with her.
Nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi Olúwa.
In the ministry of Jesus Christ.
Jésù ò dá obìnrin bá sọ̀rọ̀ rí.
He has never ministered to a single woman.
Jésù ò dá obìnrin bá sọ̀rọ̀ rí.
Never ministered to a woman.
Ìyẹn gan ló yà àwọn ọmọ ẹ̀yìn Jésù lẹ́nu.
This amazes his disciples.
Ìyẹn ló yà àwọn ọmọ ẹ̀yìn Jésù lẹ́nu.
This amazes his disciples.
Nígbà tí wọ́n rí tí Jésù bá obìnrin sọ̀rọ̀,
When they saw him speaking to a woman,
Wọ́n wá rò nínú ara wọn pé, kí ló fà á tólùgbàlà fi ń bóbìnrin sọ̀rọ̀?
thought within themselves, What could have warranted the Savior talking to a
Wọ́n mọ̀ pé gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, wọ́n máa wò pé àbí bàbá fẹ́ níyàwó ni?
You know that They will be thinking perhaps he wants to marry.
Àbí Jésù fẹ́ níyàwó ni?
Does he want to marry?
Kí ló dé tí Jésù bóbìnrin sọ̀rọ̀?
Is he talking to a woman?
Àbí Jésù bá náà fẹ́ ọfẹ́ ọfẹ́ ṣọfẹ́ tọ̀ sí obìnrin ni?
Is he trying to woo the woman?
Ẹ tiẹ̀ gbọ́ dáadáa sà.
Listen carefully.
Ká tiẹ̀ sọ pé Jésù fẹ́ fẹ́ obìnrin sà.
Even though if he wants to be married,
Bó tilẹ̀ pé Jésù wá ní àwọn kan tó dàbí àwọn wòlíì
even though he didn't come like others,
Ṣé Jésù lè fẹ́ obìnrin yẹn?
Can he marry such a woman?
Pẹ̀lú manner àtọ̀rọ̀ ẹnu àti iṣẹ́ ẹ̀ tí tẹ̀yìn bá ní Jésù ní uncle tẹ̀lé fẹ́ kó marry, ṣe ẹ lè jẹ́ kí Jésù fẹ́? Wọ́n yá di o. Tó o bá ní Jésù ní bọ̀dá, tó yẹ pé irú obìnrin yẹn ló pàdé ẹ̀ lọ́nà tó jọ ń sọ̀rọ̀ pẹ̀lú obìnrin yẹn ṣe dá Jésù lóhùn níbi tá a kó ṣe ẹ wo ọ̀nà tí ó gbà dá Jésù lóhùn. Jésù sọ fún un pé ìbéèrè ẹyọ kan Jésù béèrè lọ́wọ́ ẹ̀. Kí ló béèrè lọ́wọ́ ẹ̀ sà? Ẹ sọ̀rọ̀ sọ, kí ló béèrè lọ́wọ́ ẹ̀ sà? Ẹ fún mi lómi. Ìbéèrè àtẹ̀yìn mi kan á ní ìbéèrè là ń bi kinní kan, eléko ń ṣìrànràn. Ìbéèrè eléko ń ṣìrànràn. Ẹgbọ́n, kí ló béèrè lọ́wọ́ ẹ̀ sà? Fún mi lómi. Ẹsẹ̀ ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ìwọ tó jẹ́ Júù, òun béèrè omi lọ́wọ́ mi tí mo jẹ́ àtàwọn, ṣé wo mọ̀ pé àwa Júù àtàwọn Júù àtàwọn àtàwọn àwọn ìṣe wa pọ̀ ni? Kí ló ṣẹlẹ̀? Ìtumọ̀ yìí dàrẹ́ ní tó ń sọ fún Jésù pé kò sí kí ni bọ̀dá ẹ́ tó tẹ́ ẹ bá ti ríyàn tó lack manner, ó máa lose marriage yẹ.
Any woman that lacks
Tẹ́ ẹ bá ti róbìnrin tí ò mọ bó ṣe ń fọkùnrin lésì ọ̀rọ̀, ó máa lose marriage yẹ.
Any woman does not know how to respond to a man will lose their marriage.
Ó ní àgbẹ̀ nítorí manner of approach. Tí èèyàn bá lack dápè ní manner of approach sá, ó máa lélẹ̀ kó tó lọ́kọ. Tó bá lọ́kọ kan tó bá mọ tó di àmàlà dáadáa kan wé tó ò lè ṣe bẹ́ẹ̀ bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ wájú ọkọ ẹ̀ ló pè é, ò lè bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ ẹni ìjà wo ló ṣẹlẹ̀ tẹ́ nígbà tí ìjà ṣẹlẹ̀ ó yá ayọ̀ ẹ̀ kú orúkọ ọkọ ẹ̀ ó là á mọ̀ sílẹ̀tì ni. Oníkúnlé wá mi jẹ́ kó yẹ pé tíjà yìí bá wá parí, tíjà yìí bá parí, kí ló máa pè é padà? Ẹ́ mi gbọ́ ẹ wò. Ogun ni. Jésù pàdé obìnrin yẹn sà.
Jesus met that woman.
Nígbà tí Jésù pàdé ẹ̀, ó wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé fún mi ní omi mu sà.
When he met him, he asked her, "Give me water."
Obìnrin yẹn ní kò sí omi sà.
The woman said there is no water.
Torí pé àwọn Samaria kì í fẹ́ yàrá Júù lómi.
Because Samaritan and Jew had no relationship.
Jésù sọ fún wípé ká ló bá mẹni tó ní kó fóun lómi ni,
Jesus told them, "If you had known the one that is asking, he would have given you a living spring."
òun ìbá fún ẹ ní omi ìyè mu. Ìgbà tó wá gbọ́rọ̀ omi ìyè sà, ó wá rí tíìkì ọ̀rọ̀ ẹ̀.
When she heard of living water, then she returned within herself.
Ó ní ẹ̀sà ẹ̀ ní kí lẹ ti ń pè ẹ̀ ní ládùúgbò ẹ̀ ní gbogbo tẹ̀ ìfà mi níbo lẹ́ ti wá fún mi lómi ìyè?
How will you not drink?
Jésù ní sọ rómi tí wọ́n wá fà mí báyìí, tí wọ́n bá mú mi yìí, òǹgbẹ tún máa gbẹ́, ṣùgbọ́n mi tẹ̀lé máa fún ẹ.
Water you have come here
Tó o bá mú, òǹgbẹ ò ní gbẹ mọ́. Ó ní ẹ̀sà ẹ fún mi lómi.
Then she said, "Give me water."
Jésù wípé tó o bá fẹ́ kí n fún ẹ lómi, lè rèé ọkọ rẹ wá.
You want me to give you water? Want to call your husband.
Ẹ gbọ́ mi sà.
Listen.
Ẹ gbọ́ mi mà.
Listen, ma.
Ìjẹ́ jẹ́ mọ̀ wípé ìjẹ́ mọ̀ pé àwọn èèyàn ò value ká ní ọkọ mọ́.
You know that. You know that. Some people do not value having husband.
Àwọn èèyàn tí wọ́n ti wà addicted mọ́ gay, lesbianism, homosexual, wọ́n rí bẹ́ẹ̀ pé kì í ṣe dandan ká wà lábẹ́ ọkọ.
Some no longer see marriage as something that is of value.
Báyìí lẹ́yìn dáadáa, obìnrin tí ò bá ládé lórí kò sàpọ̀nlé lórí ẹ̀ sà.
Listen carefully. Any woman that lacks crown lacks honor.
Láti ní ọkọ, dignity kan ní sà.
For you to be married is one dignity.
Láti wà lábẹ́ ọkọ, àpọ́nlé kan ní sà.
To be under a man, that is another.
Ẹ wọ bọ̀dọ̀, ẹ wọ àti ìyá ó ní ní ọkọ mélòó tó ti wà ní ọkọ kẹfà ni wọ́n náà wà bẹ́ẹ̀ sà.
That woman, she has moved from one to the second.
Ó pààrọ̀ ọkọ bí ẹni pààrọ̀ aṣọ sà.
You are changing husband like power.
Mọ̀lẹ́bí obìnrin ará Samaria yẹn ni ọ́.
You are a family to that Samaritan.
Jésù sọ fún wípé lọ pọkọ rẹ wá.
Jesus said to her, "Go and call your husband."
Ó wá ní mi ò lọ́kọ.
He said, "I have no Look critically.
Bẹ́ẹ̀ wá wò dáadáa sà. Ẹlòmíì náà wà ní ọ̀gbọ́n ọkùnrin tó ọkùnrin ò lè pè é torí ó lack manner.
There are some in the church who are saying they have no spinster, that you can't have because you lack money.
Ọkùnrin ò lè approach ẹ torí ó lack manner, ọ̀pọ̀ òun ọ̀rọ̀ sọ ó bàjẹ́ ọ̀rọ̀ ò lè rẹ́ni fẹ́.
No man will come close to you because of your character.
Àwọn náà ní kò fẹ́ sílẹ̀. Ìdí ẹlòmíì fẹ́ sà, ọkọ fẹ́ sílẹ̀ ṣùgbọ́n ọkọ kan fi ṣe áńgà nù ilé ní ọkọ òní kankan ṣe pẹ̀lú ẹ̀ sà.
Some women are
Torí pé ọkọ mọ̀ pé kò ní tó máa contribute kó kú bá sọ̀rọ̀ náà, á máa sọ̀rọ̀ bí ajá, á máa kanra bí kí ni màá pè yẹn lọ, bí ajá elékuru, kò ní àgàdí kankan lágbàáyà.
They are so hostile, they have no wisdom.
Jésù ní lọ pọkọ ẹ wá.
Jesus said, "Go and call your husband."
Ó ní mi ò lọ́kọ.
He said she has no husband.
Jésù ní ọ̀gá mi.
Jesus said, "You were once married to five husbands.
Ó ti lọ́kọ márùn-ún rí. Nínú tó wà ń bẹ̀ ń sìn kì í tún ṣọkọ ẹ̀.
The very one you are with is not your husband."
Ẹgbẹ́ ilé ìdájọ́ Ní African culture.
Look carefully to this. In African culture,
Ní African culture wá bí.
In our African culture,
A rí kíkúrò nílé ọkọ bí ìtìjú àti ẹ̀gàn nígbà kan.
we saw divorce as shame and reproach sometimes.
Wọ́n ní ìsìn.
But now,
License ká kúrò nílé ọkọ ti gba degree.
Divorce is so rampant.
Wàhálà wọ̀kan wá gbọ́dọ̀ tí ra wá bímọ mẹ́jọ márùn-ún. Àdálẹ́gbà á máa tọ́jú wá tó máa ṣàríṣò. Òun ṣàríṣò ò ní pẹ́ kú lórí wa sọ fún mi sí.
Some, they will be living alone with their children and they will still be going about with promiscuity.
Ó di ilé ọkọ mélòó tí wọ́n nìkan ti wọ̀, kí ló lé ọmọ ẹ̀ káàkiri sí?
How many husbands have you married? Why are you moving around?
Eléyìí ló máa bí àkórí ìwàásù wá fi rán mi sí ọ láàárọ̀ yìí.
This will lead us to today's sermon topic.
Eléyìí ló máa bí àkórí ọ̀tún wá fi rán mi sí
This will lead us to today's sermon topic.
Àkórí ìwàásù wá fi rán mi láàárọ̀ yìí sọ wípé obìnrin Samaria àti ìrìn àjò ìgbéyàwó rẹ̀.
The sermon topic says, The Samaritan woman and her marital journey.
Obìnrin Samaria àti ìrìn àjò ìgbéyàwó rẹ̀.
The Samaritan woman and her marital journey.
Ẹ wo bí ayé obìnrin yẹn ṣe rí sá.
Look at her life.
Jésù Bíbélì jẹ́ ká mọ̀ pé obìnrin yẹn kì í kò gbé ní ọkọ, ó ń ṣí káàkiri ní sá.
Bible made us to know that she was not staying with a man, she's moving from house to house.
Ẹ lọ wo àìmọye ọmọ ológo tí ìbá gbádùn ayé ẹ̀rọ tó ní pé màmá rẹ̀ kọ́kọ́ lọ́mọ yẹn ti di ìdàkudà sí gbòòrò sá.
Well, look, so many glorious children would have had a good life. But because their mother left their father, now the children life has
Mo bá kọ́nà ọmọ mi kan sọ̀rọ̀ ní ọjọ́ díẹ̀ sẹ́yìn.
He was talking to one of his children.
Ọmọkùnrin ọmọ tí mo bá sọ̀rọ̀ yìí sà.
This person in question.
Bàbá rẹ̀ fi òun àti àwọn àbúrò rẹ̀ lẹ̀ fún màmá rẹ̀, ló mẹ́wù ló sápò ní.
The father left the boy and the siblings with the mother and ran away.
Bàbá rẹ̀ fi òun àtàwọn àbúrò rẹ̀ lẹ̀ fún màmá rẹ̀, ó dẹ̀ mẹ́wù rẹ̀ sápò ní.
The father left him and the other sibling with the mother and left.
So màmá rẹ̀ nìkan ló dá tó òun àtàwọn àbúrò rẹ̀ sá.
It was the mother who single-handedly trained them.
Àwa ń sọ̀rọ̀.
And they were talking.
Ìgbà tẹ́lẹ̀ àti ẹ̀ sọ̀rọ̀ lókùtà kan.
When they got to a conversation,
Ẹ̀mí wá ní kí n bí léèrè wípé Ọgbẹ́ fatherhood wà lára ẹ̀.
he was led to ask him. He asked the pain of fatherhood.
Mo wá sọ fún mo ní gbọ́, mo ní ọgbẹ́ fatherhood wà lára ẹ̀.
You that you are now told him that you have the scar of a fatherhood.
Ó ní daddy mi ò ní tàn yín jẹ.
He said he will not deceive him.
Tí n bá rí àwọn colleagues mi tí bàbá wọn àti ìyá wọn tí wọ́n wà pọ̀pọ̀, tí wọ́n ń live life wọn, tí wọ́n ń ṣeré, ó máa ń bẹ̀rẹ̀ pé why tí ayé bàbá tèmi àti ìyá ayé ìyá tèmi tó yẹ pé ó takora wọn ní tó yẹ kí n ṣe lọ́dún ọdún kan, ó ń di bí 15 years. Wípé kò sí tó ń pè ní ẹ what do you call it? Kò sí connection. Ó ní àwọn daddy, mo ti pinnu lọ́kàn ara mi.
That he has determined.
Ẹ máa gbọ́, mo ti pinnu lọ́kàn ara mi.
That he has determined
Pé n tó ṣe daddy mi àti mummy mi.
that what happened to his parents,
Tí daddy àti ìyá, bàbá àti ìyá mi ò fi gbé papọ̀ lójú àlẹ́.
that they didn't live together till old age.
Mi ò ní jí ó ṣe mí.
He will not allow it to happen to him.
Èmi àti ẹni tí n bá fẹ́, èmi àti àjọ máa gbé papọ̀.
Whoever that he marries, they will live together.
Mo wá sọ, mo ní gbọ́.
And he told him, Determination does not work in marriage.
Mo ní pinnu ò wọnú marriage. Ìwọ tó sùn hallelujah kí n gbọ́ dáadáa.
Hallelujah.
Ó ti sùn, hallelujah kí n gbọ́ dáadáa.
Hallelujah.
Kí ni mo ní kò wọnú marriage sá? Ìpinnu ọ̀rẹ́.
Determination alone.
Tó ti lóbi tó kún pé ọkọ ẹyọ kan máa fẹ́ ńgbà tí ogun tí àwọn ogun sàmáńjà, ẹ̀yin wọlé mọ sàmáńjà, sàmáńjà, ẹ̀ mọ sàmáńjà.
Haven't you seen a woman who has determined to stay to a man, but when the trouble
Ẹ ẹ ẹ pè sàmáńjà tó bá ti sàmáńjà ẹ mọ kí a mo ti ẹ wà lẹ́nu ẹ mo ti pinnu ọkùnrin tó bá kó gorí àní máa fẹ́. Number one máa gorí ẹ, number two àgorí ẹ, number three àgorí ẹ, number four àgorí ẹ, number five, number seven àgorí ẹ, number five. Kó tó wá ní kó màmá dọ̀dọ̀ number nine yà tó dúró. Number nine tó tún dúró ti yẹ kó tún lọ jẹ́ kó lórí olórí burúkú láyé. So ìpinnu òde ní marriage.
Determination alone does not help marriage.
Ìbínú òsì, ìbínú òṣìṣẹ́ o.
Determination does not work.
Torí àwọn àgùntàn wà àwọn kiri kan náà ìbínú tó ní àti sàbíà.
There are some crises that you encounter in marriage that you
Wọ́n ní pàṣẹ wọ́n ní ìpinnu tó ní yẹn pé tó ṣe daddy àti mummy ẹ̀. Ó fẹ́ kó ṣe olú máa ṣe ẹ̀ka iṣu.
That what happened to his parents will also affect him in double.
Ó ní daddy kẹ́ mo ló máa ṣe ẹ̀ka iṣu. Ó ní bọ̀ daddy, kí ló fà á?
He said, "Why?"
Èmi ti pinnu pé mi ní máa tẹ̀mí ayé mo ní àníṣe Àníṣe.
He has made up his mind that his will be different. But
Ọgbẹ́ pé ọgbẹ́ tó mú kíyà rẹ àti bàbá rẹ kí wọ́n máa gbé bí eku àti olóńgbò tó yẹ pé bàbá tí ó ní bóun ṣe wà yìí sí bàbá tí òun ọ̀jọ́ pọ̀ sọ̀rọ̀ rí láyé.
That the parents have never sat together to have a discussion.
Tó bá máa ṣe nǹkan, ẹlòmíì láti ta ló máa wá dúró ń go bàbá.
Another person represents his father when it's needed.
Bàbá òun ò lè wá kó jókòó síbi tí ìyá òun bá wà, wọ́n jókòó tí wọ́n gbọ́dọ̀ jókòó tìra.
Father cannot dare to come near where his mother is.
Gbẹ́wẹ́ sọ̀rọ̀ wọn ní kí sàmì. Ọgbẹ́ tó máa ń sọ ìgbéyàwó dogun níbi tó ti wá. A sì ń lọ ibi tó dì. Ọgbẹ́ tó máa ń sọ ìgbéyàwó dogun nínú family tiwa tó ti wá. Ẹlòmíì bẹ sà nínú ẹlòmíì wà nínú ìgbéyàwó tó wà yẹn sà, ó kùnrin bó fẹ́ kó ní ọkọ, ṣùgbọ́n ọgbẹ́ tó ń bà ń bẹ̀ lọ́wọ́ báyìí sí. Ìjọ tí a bá sálọ kò ní fún àwọn tó máa fi sálọ. Toró jùlọ. Ọgbẹ́ tó ń ba ìgbéyàwó níbi tó ti wá. Ẹ rí i pé ìlú tóbìnrin yẹn ti wá, ìlú Samaria ni. Nínú ìlú wọn dẹ̀rẹ̀ ìgbé ayé wọn kò wọn mọ ọdọ wọn máa ń ṣí kiri ni. So family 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 circle ni wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Gbọ́wọ́ ẹ̀ sókè, àwọn ṣe àwọn ṣe. Ọgbẹ́ tó máa ń ba ìgbéyàwó níbi tó ti wá, tó máa ń mú kí ìgbéyàwó fọ́nká, tí kì í jẹ́ kí ẹrù ìgbéyàwó ṣe é rù lọ́jọ́ alẹ́. Ṣé ọmọbìnrin máa pariwo àmì wá ní pé mo rí ọmọbìnrin kan lókè sà, ọgbẹ́ yẹn ti bà ọgbẹ́ ẹgbẹ́ ẹ̀ tó sí kankan máa wọ́ ọmọ nítorí wọ́n máa ṣe pé wàá máa dán ọmọ tó wàá máa dá wà ó ní sí lábẹ́ ọkọ̀. Ọgbẹ́ tó máa ń ba ìgbéyàwó níbi tó ti wá, ṣé wàá pariwo àmì ọgbẹ́ náà ti rí ó yẹ kó gbé dànù lọ́dọ̀ náà. Ẹ jẹ́ kí n lọ sọ ọ̀rọ̀ ìmọ̀ látòrí ìtì agbára wa o.
Words of wisdom from the throne of power.
Àwọn ọ̀rọ̀ ìmọ̀ tàárọ̀ yìí lágbára gbọ́ngàn dáadáa sà.
Words of wisdom for today are so powerful.
Ọ̀rọ̀ ìmọ̀ àkọ́kọ́ lélẹ́yìí.
Number one, Be attentive.
Ẹ gbọ́ dáadáa o. Ẹ gbọ́ dáadáa.
Be attentive.
Kì í ṣe ẹwà ní ayọ̀ inú ìgbéyàwó bí kò ṣe ìwà.
Beauty is not the joy of marriage but character.
Kì í ọṣẹ obìnrin yìí, kì í ṣe ẹwà ní ayọ̀ inú ìgbéyàwó bí kò ṣe ìwà.
Beauty is not the joy of marriage but character.
Oh my God! Kì í ṣe ẹwà ní ayọ̀ inú ìgbéyàwó bí kò ṣe ìwà rere.
Beauty is not the joy of marriage but good attitude
Pẹ̀lú ìfẹ́ tòótọ́.
and true love.
Mo sọ lẹ́ẹ̀kan sí, kì í ṣe ẹwà ní ayọ̀ inú ìgbéyàwó bí kò ṣe ìwà rere pẹ̀lú ìfẹ́ tòótọ́.
Beauty is not the joy of marriage but good character and good living.
Èyí tó ń bẹ láàárín ọkùnrin pẹ̀lú obìnrin nínú ìgbéyàwó.
One that is between a man and a woman in marriage.
Mọ èyí bẹ́ẹ̀.
Notice that.
Mọ èyí bẹ́ẹ̀.
Notice that.
Ẹwà kọ́ ni ayọ̀ bí kò ṣe ìwà.
Beauty is not the joy but character.
Ẹ mọ èyí bẹ́ẹ̀.
Notice that.
Ẹwà kọ́ ni ayọ̀ bí kò ṣe ìwà.
Beauty is not joy but character.
Nítorí ìwà ni ayọ̀ tó mú ìgbéyàwó dùn, kì í ṣe ẹwà lásán.
Because character is what sweetens marriage and not ordinary beauty.
Mo tún sọ lẹ́ẹ̀kan tí mo bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Kì í ṣe ẹwà ní ayọ̀ inú ìgbéyàwó bí kò ṣe ìwà rere pẹ̀lú ìfẹ́ tòótọ́.
Beauty is not the joy of marriage but good character and true love.
Èyí tó ń bẹ láàárín ọkùnrin pẹ̀lú obìnrin nínú ìgbéyàwó.
The one that is between a man and a woman in a marriage.
Mo sọ kì í ṣe ẹwà ní ayọ̀ inú ìgbéyàwó bí kò ṣe ìwà rere pẹ̀lú ìfẹ́ tòótọ́ tẹ́lẹ̀.
Beauty is not the joy of a marriage but good character and true love.
Èyí tó ń bẹ láàárín ọkùnrin pẹ̀lú obìnrin nínú ìgbéyàwó.
That is between a man and a woman in a marriage.
Mọ èyí bẹ́ẹ̀.
Notice that.
Ẹwà kọ́ ní ayọ̀ bí kò ṣe ìwà.
Beauty is not the joy but character.
Mọ èyí bẹ́ẹ̀.
Notice that.
Ẹwà kọ́ ní ayọ̀ bí kò ṣe ìwà.
Beauty is not
Lásán.
Because character, it is what sweetens marriage and not ordinary beauty.
Nítorí ìwà ní ayọ̀ tó mú ìgbéyàwó dùn, kì í ṣe ẹwà lásán.
Because character is what sweetens marriage and not ordinary beauty.
Ìwà ni kó o kọ́kọ́ wò kó o tó wo ẹwà.
Look for character before you look at beauty.
Ìwà ni kó o kọ́kọ́ wò kó o tó wo ẹwà.
Look out for character before you look at
Màá sọ for the last time. Kì í ṣe ẹwà ní ayọ̀ inú ìgbéyàwó bí kò ṣe ìwà rere pẹ̀lú ìfẹ́ tòótọ́.
Beauty is not the joy of marriage, but true character and true love.
Èyí tí ń bẹ láàrin ọkùnrin pẹ̀lú obìnrin nínú ìgbéyàwó.
That is between a man and a woman in a marriage.
Mọ èyí pé ẹwà kọ́ ni ayọ̀ bí kò ṣe ìwà.
Notice that Beauty is not the joy, but character.
Mọ èyí pé ẹwà kọ́ ni ayọ̀ bí kò ṣe ìwà.
Notice that Beauty is not the joy, but character.
Nítorí ìwà ni ayọ̀ tó mú ìgbéyàwó dùn, kì í ṣe ẹwà lásán.
Because character is what sweetens marriage and not ordinary beauty.
Nítorí ìwà ni ayọ̀ tó mú ìgbéyàwó dùn, kì í ṣe ẹwà lásán.
Because character is the joy that sweetens marriage and not ordinary beauty.
Ìwà ni kó o kọ́kọ́ wò kó o tó wo ẹwà.
Look at character before you look for beauty.
Ìwà ni kó o kọ́kọ́ wò kó o tó wo ẹwà.
Look at character before you look at beauty.
Ẹ gbọ́ eléyìí dáadáa sà.
Listen carefully to this.
Kì í ṣe ẹwà ní ayọ̀ inú ìgbéyàwó sà.
Beauty is not the joy of a marriage.
Ẹwà kọ́ ní ayọ̀ inú ìgbéyàwó.
Beauty is not the joy of a marriage.
Obìnrin míì ó fine ṣùgbọ́n ó ń dáná fọ́kọ ẹ̀ ní yàrá ni sà.
You will see a woman that is so beautiful but is frustrating the man.
Ẹ rí ọkùnrin míì ó handsome ṣùgbọ́n Mike Tyson àti Holyfield ní Anthony Joshua ó ti fẹ́ẹ̀ lu ìyàwó ẹ̀ pa sínú ilé.
You will see a man that is so handsome but is a wife beater.
Kì í ṣe ẹwà ní ayọ̀ inú ìgbéyàwó.
Beauty is not the joy of a marriage.
Ṣé ẹ rí tó jẹ́ ayọ̀ inú wedding? Ìwà ni sà.
The joy of a marriage is the character.
Tí ìwà bá wà nínú wedding, ayọ̀ máa wà ńbẹ̀ sà.
There is good character in a marriage, there will be joy in it.
Ẹ gbọ́ eléyìí, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ máa ń gbọ́ mi lórí afẹ́fẹ́.
All you that are listening, be attentive.
Tó o bá fẹ́ fẹ́ ọkùnrin tó bá fine ṣùgbọ́n tí ò níwà, má fẹ́.
If you want to marry a man that is handsome that lack character, do not marry him.
Tó o bá fẹ́ fẹ́ obìnrin, kódà kó sọ pé Olúwa ló sọ pé kó o fẹ́. Tí bíṣọ̀ gbọ́, tí bíṣọ̀ bá jáde kó Olúwa sọ pé èmi mo yàn, èmi mo méjì ẹ̀ màkàrí bàṣàríkà bàǹdà, mo mọ́ nítorí rẹ, mo yọ ọ́ láti inú ìhà rẹ, wò ó, wò ó, ṣùbáyà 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 yáàkà yáàkà yáàkà, mo yọ, mo yọ, mo yọ, mo sì ṣe é, mo sì mọ̀ ọ́, wò ó, wò ó, mo jẹ́ kó orí rẹ dàbí orí rẹ, káríà máríà, ẹsẹ̀ rẹ bí ẹsẹ̀ rẹ, ṣùbáyà, ètè rẹ bí ètè rẹ, kúndàyà. Àmọ́ kò ní ìwà gidi, má fẹ́ ẹ.
Even if the Lord spoke to you that it is the one that is meant for you to be married, and she lacks character, do not marry her.
Kò ní ìwà bá a ṣe ń báyàn lẹ̀.
She does not have the character to.
Kò ní ìwà bá a ṣe ń báyàn sọ̀rọ̀.
She does not know how to speak.
Kò ní ìwà bá a ṣe ń dì pẹ̀lú ìyàwó àti bàbá ọkọ.
She does not know how to relate with parents-in-law.
Ẹ̀yin tẹ́ ń fẹ́ tẹ́ ẹ ṣe máa ń jẹ́ pé mọ́lẹ̀ ní ẹ fẹ́ kí báyìí di wà á sáyìn bàbá ọkọ ìyá ọkọ ẹ̀ lè gbádùn.
Those of you that want to be married and want to be outside the connection with your parents-in-law, you can't enjoy it.
Mi ti ẹ̀fẹ́ àbọ̀ ọkọ̀ ìyá ọkọ̀ kan láti mi ti ẹ̀fẹ́ nígbà tí mi ní ká tọkọ mi ní o ìgbádùn o ò lè gbádùn.
If you have in mind that you do not want to have any relationship with your husband's family, you can't enjoy your marriage.
Kò sọ pé o máa ní ìyá ọkọ.
You must have a mother-in-law.
Wàá ní bàbá ọkọ.
You must have a father-in-law.
Ìgbà tí wàá bá dùn ó máa tí wàá bá dùn yàn yẹn máa ní problem.
If you lack character, you have problem.
Tọ́mọbìnrin bá bá ìtó ṣe rùmúrùmú tí kò mọ ìwà, kò ní ìwà bá wọ́n lọ pé ìwà kan la fi ń tún lè ṣe, ìwà kan la fi ń dánú jẹ, ìwà kan la fi ń àdẹ́sẹ̀ bí ọkọ.
You run your home with a good character.
Èèyàn tí ò mọ ìwà bá a ṣe ń dìde láàárọ̀ tún lè ṣe ẹjọ́ sà bò ó fáìn torí kó kàtẹ́ ní pé kó jí láàárọ̀, kó wẹ̀, kó mú cream, kó fi pa ọwọ́, kó tọ́ paint, kó ṣe makeup, kó ajókòó ẹ̀, kó máa mi sẹ̀ lógólógó. Gbogbo yàrá rèé. Abọ́ ọbẹ̀ àtijẹ́rin wọn àti ìfọ́.
Gbogbo ẹ̀ ní ń bùrà yìí. Ṣé ẹ mọ̀ pé ọmọ mi ní wàá bù ó wúwo náà ló gbé rice lápá ẹ̀rẹ́ lòmí ẹ̀rọ ọmọbìnrin mi pot tó fi ṣe rice ni ó gbé síwájú yóò jẹ. Tó bá jẹ tán, á tún mú ọwọ́, á kàn wọ́ sínú ẹ̀. Kò ní fọ̀ lọ́jọ́ kìíní, kò ní fọ̀ lọ́jọ́ kejì, ó di bí ẹ̀yìn ọjọ́ kèlò sà.
Ó lè rọ̀ ní, ó lè rọ̀.
Tó bá wá lọ pot yẹn sà, kó tó bá wá lọ pot yẹn sà, nígbà wọ́n lè pẹ́ á kàn mú omi tó wà lórí akọ̀kọ̀ ìkíní yẹn, á dànù, á wá mú rice yẹn, á bu omi rice sí, á da rice sí, á kókò, á gbé kaná bẹ́ẹ̀. Á ní tí yẹn bá ṣe papọ̀ mọ́ra wọn bẹ́ẹ̀ yẹn, ó máa ṣe kí ni bọ̀dà? Ẹ́. Gbọ́, tóbìnrin bá fine
If a woman is beautiful,
ṣùgbọ́n tí kò níwà ìtẹríba,
lacks the character of humility, Do not marry her.
má fẹ́. Mọ tó bá gbé ìran náà rí pé máa yà kàkà bàtàkà tó ní òun la gbé mọ́fẹ́ tó ní ẹ̀mí ló máa gba etí ẹ̀. Yóò mọ ìjọ kan lọ́kàn èdè bí ẹ̀yọ́ máa dì, yóò fọ etí ẹ̀. Tó bá fọ etí ẹ̀ tán,
She will slap you. After slapping you, Sorry.
kí la máa sọ sí? Ẹ́?
Sorry.
Èṣù kí ni? Ẹ́?
Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ ni, ọ̀rọ̀ ìfẹ́ ni. Ọ̀rọ̀ ìfẹ́ ni sà.
Dẹ́sọ̀ eléyìí tó gbọ́ dáadáa.
Listen carefully to this.
Tó o bá ti fẹ́yàwó sílé, ṣùgbọ́n tó yẹ pé ìwà tó wù ú lé ìwà dáadáa,
When you are married and she's not having a good character,
bó o dẹ̀ ṣe ń correct ìwà ìlú ń wọ̀ sí sí.
The more you correct her, the worse she's getting.
Gbọ́ mi sà, o ò lè fẹ́ obìnrin tó lack ìwà kó o lákòjọ, o ò lè lákòjọ.
You cannot marry a woman that lack character and you have a saving.
Tó o bá fẹ́ obìnrin tó lack ìwà, ó dẹ̀ ló fẹ́ plan, ó fẹ́ kọ́lé, ìyàwó ẹ̀ dẹ̀ lack ìwà tíyàn fi gbọ́kùnrin dì tó lè fi kọ́lé, kí ló ti fẹ́ kọ́ ilé yẹn? Ntọ́kọ́ bá ti wà lọ́wọ́ ẹ lọ́bẹ̀ máa ń wù ṣe.
The day you have money, she will be interested in preparing soup.
Abẹ́ẹ̀kọ́ ẹ́ tó bá ti wà lọ́wọ́ ọkọ, ìgbà yẹn ògúnfe máa ń
When the man has money, then you have craving for bushmeat.
Bọ̀kọ̀tọ̀ abẹ́ẹ̀kọ́.
Gbogbo àwọn Titus ò kì í dùn lásìkò yẹn.
Ẹ fi gbogbo owó jẹ bọ̀kọ̀tọ̀ sí.
You have exhausted all the money you have on meat.
Ó dẹ̀ fẹ́ kọ́kùnrin yẹn kọ́lé kó lè máa kọ́.
You want such a man to have a building, how can he?
Ẹnìkan sọ pé owó tí ẹ máa fi kọ́lé yìí ó lè fi.
People used to say the money meant for
People used to say or you used to say.
People
Ah, gbọ́wọ́ ẹ̀ sókè. Wọ́n ní jókòó sókè. Ọfà tó máa mú kí wọ́n dá ẹrù ìgbéyàwó gbé dojú alẹ́ níbi tó ti wá. Tí bàbá máa fi ẹrù lẹ̀ fún ìyàwó ẹ̀. Ìhọ́bà. Àwọn ọ̀dọ́ yẹn ẹlòmíì wò kékeré, èmi ò kí ló ṣe ọmọdé sì ni mí. Lọ wo tàn yá ẹ̀, lọ wo tójú ẹ̀ rí. Tó bá fi kí mọ́mí ẹ̀ jẹ́ kí mọ́mí ẹ̀ ló rọ̀ wọlé wọ àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ lọ, àwọn àbúrò ẹ̀ lọ sí school. Ìwọ náà wá lọ́kọ́ ó lè lọ́kọ́ lọ wá gbé tó ṣe mọ́mí ẹ̀ máa ṣe. Èyí ọ̀kan lọ́kọ́ kọ́ máa pè é, kọ́ máa pè é pé wá èsì wá tó ṣe pé owó Ṣadé, ìwọ máa san 20,000. Owó Déwùmí lèmi á máa san. Torí pé ọfà ti wọlé, gbọ́wọ́ ẹ̀ sókè. Ọfà tó máa mú ká dẹ́rù ìgbéyàwó nínú ilé tó ti wá. Ah, ó lóun ò ní ṣàmì, ó ní kí ló kàn mí ní ṣàmì, mi ò kú tì má rí. Ẹ̀mí gé òsì lórí òkè yìí o. Ẹ̀mí masikina tí ń pè é sí mi.
Masturbation.
Masturbation kò sí mí sí mí. Bíbélì mi ò sọ pé kó wọ́n ẹ̀mí obìnrin àti obìnrin ńlẹ̀ mọ́ra wọn. Wọ́n tún ti introduce ẹ̀ sí school ṣe mo rí kan lórí Facebook mi. Ọmọbìnrin yẹn, ọmọbìnrin ọmọ 14 years obìnrin àti ọmọ 16 years obìnrin, wọ́n sọ pé, "Please let us marry ourselves."
We want our parents to allow us to marry ourselves. Because we have been having issue, we have been having sex together for the past 7 years now. Ọmọ kékeré dáadáa. Gbọ́dọ̀ sọ̀rọ̀. Màá sọ̀rọ̀ lé ẹ̀yin tẹ̀ ń kọ́ lé madam room àti madam bedroom. Ẹ wá ní raping pọ̀, kò ṣe ní pọ̀ nígbà tí madam ọ̀tọ̀ ló wà. Daddy kí làwọn wà?
Master bedroom làwọn wà.
Daddy ayọ̀ dìde ló ń gbà pé daddy ayọ̀ lọ sọ̀rọ̀ ọmọ wa ńgbà pé ọmọ gàdí òkè rángọ́dá ìṣídìí ẹ̀ kílẹ̀ tí ń pè sídìí òkè gàdí òkè tàmárùdì òkè. Bàbá rọmọ wájú náà tù nígbà tó ìbò lẹ́sìn ní màdàmú ẹ̀mí èṣù ló wọnú yìí gbọ́wọ́ òkè. Mo sọ tẹ́lẹ̀, ọfà dání kan gbé tó máa ń ba ìgbéyàwó níbi tó ti wá tí wọ́n bá lè pariwo ọfà yẹn tẹ́lẹ̀. Jókòó, mo ní kì í ṣe ẹwà ní ayọ̀ ọ̀nù ìgbéyàwó.
Beauty is not the joy of a marriage.
Choose ìwà dípò ẹwà.
Place priority on character over beauty.
Tí dáadáa bá fún ẹ mẹ́tò lé wọn ní ẹnì yẹn lọ́wọ́ ẹ kọ́kọ́ examine wá. Ẹ má ṣe ìfẹ́ Olúwa lórí rẹ ní má fẹ́ yàn tí ò ní wà. Wọ́n bá gbọ́dọ̀ lórí kò fẹ́ yẹn tí ò dẹ̀ níwà gidi. Ẹgbẹ́ ìwà rẹ̀ agídí ni ó lè bínú bí ejò. Yóò máa ranjú wọ̀n wọ̀n wọ̀n. Láni Olúwa lórí fẹ́ màmá má nìjẹ́. Olúwo bí? Ẹ àgbélébù tèmi nìyẹn. Màmá wọ́n ṣe àgbélébù jẹ́ ẹ dà lọ. Má lè ká àgbélébù wó pa ẹ́ o. Má ẹ wọ́n ti máa jẹ bẹ́ẹ̀ Jẹ́ ṣe torí jẹ́ tó bá ti di pé àgbélébùú tó gbé séjìká ṣe ló ti ta èjìká ẹ̀ lọ́lẹ̀, ó lè ti fẹ́ yẹ èjìká ẹ̀.
Ògbé dúró dáadáa ni.
Má ṣe di o, jùlẹ̀ di o, jùlẹ̀ gọ́, má gbèsè mi o, ọ̀ á kú dànù, you die.
Ọba jùlẹ̀ dá ló fẹ́ bá gbé.
Wọ́n á bí gbé bí kò gbé fún.
Ẹjọ́ ṣe ìsápá kejì.
Òwe 31.
Proverbs 31.
Òwe 31.
Proverbs 31.
29 to 31. First Corinthians chapter 13, 1 to 5. Ta lórí? Mo fẹ́ kú mi. Òwe 31, 29 to 31. First Corinthians 13, 1 to 5.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin ní ìwà rere.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin ló ń hùwà rere.
Ṣùgbọ́n ìwọ ta gbogbo wọn yọ.
Ṣùgbọ́n mi sà, tó o bá jẹ́ ladies bí tó o bá níwà tó dáa, ọkùnrin á fi ṣe tiẹ̀. Ẹlòmíì bẹ́ẹ̀ ó fine bọ̀ ìwà ẹ̀ kò ṣe àgbẹ̀ kéèyàn fine kó má mọ̀ ọ̀rọ̀ sọ lé mọ́ kéèyàn má rọ̀ kọ́ fẹ́ ta. Kéèyàn fine kó má làpọ̀nlé ó lè mú kéèyàn má rọ̀ nífẹ̀ẹ́. Ẹlòmíì ò ní àpọ́nlé. Mo wẹ nìkan, mo wẹ nìkan, mo wẹ nìkan jọkàn báyìí. Mo dẹ̀ wo báyìí títí mo ní, ah, eléyìí òṣogun kì í ṣe pé kò ẹ̀gbọ́n àti má ṣòro fọmọbìnrin yìí ìwà lónìí. Bí n bá ṣe òróró dọ́sìn fún un, á kàn máa fi ṣanra ni, kò ní ṣe ìwà ló lack. Ó ní nínú àwọn obìnrin ìwà fi ìwà rere táwọn yọ yẹ.
Ojú dáradára.
Ojú dáradára.
Ní ẹ̀tọ́.
Tójú bá fine ṣùgbọ́n tínú dígbẹ̀tà mọ́ fẹ́ o. Ojú ẹlòmíì kú wàṣẹ ẹni káyìí ẹni kú gáyìí. Àǹtí kan fẹ́ bọ̀dá kan ṣọ́ọ̀ṣì wa kan. Ah, Jésù, bọ̀dá tá à ń sọ̀rọ̀ ìlú wa la mọ̀ pé jẹ́ ṣúgà ní bọ̀dá láì ní ṣọ́ọ̀ṣì. Kò sọ̀rọ̀. Ah, wọ́n ní bá àkókò ọ̀rọ̀ sàkóso ẹgbẹ́ Olúwa tó bá tẹ̀ fẹ́ yan ọkọ fún mi. Ọkọ bí brother lágbájá, bí brother Martins, torí pé brother Martins náà sọ ìta very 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 quiet. Ṣẹ̀dá àti tó fẹ́ brother Martins, ha, Jésù, Jésù, ibẹ̀ mo ti rí pé gbà mí wá tó o bá bá ọkùnrin tó ẹgbẹ́ máa ń dákẹ́ sí i. Ẹ kò ní sọ ẹ kò sí bá ní à I'm alright, kò sí ah ah hey. Ṣé màá sojú mísìmísì bí ojú kẹ́ èèyàn kan mẹ́rin kan wá kí mi náà nítorí àbúrò mi kan lè mọ̀ pé ọkọ̀ yẹn náà ẹ̀ mi ò tí ì sọ̀rọ̀ kó ti dọ̀bálẹ̀ pé tí ọkọ̀ tó ti dọ̀bálẹ̀ ah eléyìí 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 ah kò lápọ̀lé wéré ní wéré ní ah Jésù ah.
Kẹ́ni má sọ pé ẹ bọ̀ ẹ bọ̀ ẹ ẹ wọ́n pàmò lóde mi wo oníṣẹ́ orí bọ̀dà tó ń dọ̀bálẹ̀ yìí. Bọ̀dá yìí ẹni yóò ṣọkùnrin àkóyè àwọn oníbọ̀dá lórí àṣẹ rárá báwọn ìwà wọn ìlú ìwà wọn kọ́ lélẹ̀. Ó fẹ́ fẹ́ iná ni kó tó ṣe òkọlọ̀ tó bá ti délé ló máa tó mọ ọdún èèyàn tó jẹ́. Ojú dáradára ní ẹ̀gàn.
Ẹwà sì já sí asán.
Ẹ tó bí bọ̀dá tó bá lóbìnrin tó bá òwò arọ́mọbìnrin mi wà arọ́mọbìnrin mi tó bá fẹ́ jáde ló máa ń wọṣọ. Aṣọ yẹn ló máa fi fáìn. Ọ̀gá mi pàdé gẹ́ẹ̀ kan, wọ́n nígbà táwọn wà ní ayé December ní December 31. Ṣe pé December 31 yẹn, everybody ló máa ṣe kí ni bọ̀dá?
Being their best.
Ọ̀gá tó kọ́ mi Yorùbá wọ́n ti lè ọ̀gbẹ́ máa gbọ́ tí mo sọ yìí. Wọ́n á rí sísá yẹn, ó lo wíìgì, ó gbogbo ah Ẹ bá tún wọn pé àǹtí àfẹ́fẹ́ yìí
She was beautifully dressed. And he went to approach her.
Òun náà dẹ́gbà.
Then she agreed.
Nítorí ọ̀nà máa wá ní àmà wá sílé yìí máa ṣe.
She promised to visit him.
After 31, gbà tó di bí on the 1, on the 2, on the 2 wá wá.
And she came on the second.
Fẹ́gbà tó máa yọ lọ́ọ̀kan báyìí. Àti gbogbo tó fi sójú.
Packaging.
Tòǹbòlò lórí. Ẹ̀yin ò lẹ́kọ̀ọ́. Gbogbo bíi. Àfi bí ọ̀bọ. Ẹ máa yá.
Àgbà.
Àwọn ìyá arúgbó yẹn ni. Sẹ́ni kò sí lọ́ọ̀kan tó dúró, ọ̀gá mi dúró báyìí. Àbúrò wọn dúró báyìí. Àbúrò yẹn lè jọ ọ̀gá mi yẹn lẹ́nu. Ó ní à ìjọba béèrè Ṣẹ́gun.
Ọ̀gá ti yẹ. Bàbá ti yẹ kúrò bẹ́ẹ̀.
Ọ̀gá mi ra mustard kí ẹ gbà mí. Ta ni ìyá ìyá mi? Ta ni ìyá ìyá mi?
Ọ̀gá bá fàbúrò lẹ́nu.
Sọ pé mi ò sí ní, sọ pé òní.
Tell I'm not around.
Àárọ̀ ọmọbìnrin mi ó fáyìn ṣùgbọ́n bí ara rẹ̀ rùn. Ndé ló ti fa abíyá gbẹ̀yìn?
When was the last time she took care of her armpit?
Abíyá rèé ó ti ṣe kí ni bọ̀dá? Irun yẹn tó ti yọ green.
Àfi bí forest.
Ẹnìkan ní kíni nígbà tí èpè ṣe kì í ṣe dandan ní ká fọ ni nígbà tí èpè kábíyá ni.
Is it a must to wash your armpit?
Tó mọ̀ kábíyá gan máa mú òórùn jáde.
Opens out unpleasant smell.
First Corinthians 13 kalori verse 1 to 5, kí ló sọ? Bí mo tilẹ̀ torí tó o bá fẹ́ bọ̀ dábẹ́ ẹgbẹ́ ká tó bẹ̀rẹ̀ pé àwùjọ ló ti kọ́ speaking in tongue maska bàbàbàbàbàbàbà má ṣèké gbogbogbò lẹ́kọ̀ọ́ kò ṣe ká bàbàbàbà àmọ́ ìwà rẹ̀, ìbínú ẹ̀ lé, ìbínú rẹ̀ kan bí dìgbòlugi mọ̀fẹ́. Ìfèdè fọ òdenu márèjì.
Tó wà tẹ̀lé ẹnu ẹ lẹ́.
Ó lè yẹ kó bàdá yẹn speaking in tongue tó wá máa bá obìnrin sùn, ó máa ń ṣèlú ẹ̀ mọ́lẹ̀ àbí kó yọ bẹ́ẹ̀ títì ẹ tí ìrọ́pò tó kọ́ máa mí ti obìnrin akọ́kọ́ lù ú ná. Ẹnìkan ní kò sí ẹ sá ẹ style ní kíni style ni style ni àbí irú style kí lórúkọ style yẹn bá wà? Di kíni?
Demonism.
Demonism. Ìyá fẹ́ bẹ́ẹ̀ bá ṣe lè ṣe. Èwo tó ní demon?
Orúkọ style yẹn kan.
Demon. Ṣé demonism?
Orúkọ style.
Àkọ́kọ́ lù ú.
Orí ààrẹ pé.
Ẹlòmíì wà kó tó wẹ́pẹ́ tí o bá ti lómi kí o bá rẹ̀ yá kó máa kẹ́ kó máa sọ́kò lè méjì ẹ̀. Ó gbọ́dọ̀ máa ké. Àbí kó so mọ́ kó sọ mọ́lẹ̀ bí ajá kó ní oya àwọn aṣèlè àwọn olùdí sẹ́yìn.
Ìfẹ́ ń bẹ̀, marriage yẹn ó máa sókò bẹ́ẹ̀ ni.
You need to move out of it.
Your happiness is very important in your marriage.
Inú dídùn rẹ̀ ṣe kókó nínú ìgbéyàwó.
Ibi tó ọkọ tó o bá tí wà tí ẹ̀ bá jọ ń gbé ní pé bó ṣe ń rí láà tó bá ti rọ́pò ẹ̀ báyìí, tó bá ti ṣílẹ̀kùn, àyẹ́ máa ṣe pì.
Any man that the moment you see him, your heart skips.
Ọjọ́ mọ́ṣúárì ẹ̀ ti súnmọ́ ìtìlẹ̀.
You are drawing close to your death day.
O máa ní báwo lọ́kọ̀ ẹ̀ ṣe máa ṣílẹ̀kùn láàárọ̀?
How can your husband open door in the morning?
Tó kàn lọ pé àbí bẹ́ẹ̀ wọ́n yọ orúkọ láti rí ẹ̀ lọ́kàn lọ pé àwọn ẹ̀ka ọ̀pá ẹ̀ka àbọ̀ daddy Sharon, mo ti gbọ́ dájú bẹ́ẹ̀.
As soon as you sight him, As soon as you heard there is around, you lost your peace.
Kò sí ẹ̀ka daddy wá ṣe ẹ̀jọ̀ ẹ̀jẹ̀. Ta ló dé?
Lion
Ọkù.
That woman will die untimely.
Ìyá ìka ilé yẹn díẹ̀ tí mo fẹ́ kó bẹ́ẹ̀.
Èmi dàbí idẹ.
Èmi dàbí idẹ tí ń dún tí ń dún tàbí bí kíńbẹ́lì olóhùn kóró.
Tàbí Mo sì ti ní ẹ̀bùn àti ìsọtẹ́lẹ̀.
Tó o bá ní àti tó wà gifted ṣùgbọ́n tó lack character, mọ́ fẹ́ ó máa bá yí ẹ̀jẹ̀. Ẹ̀ ó lè lẹ́bùn orí kó máa kọrin church bọ́ pé ó lè kọrin church yẹn, tó bá di pé inú bí ó lè gé ẹ̀jẹ̀.
Tí mo sì ní òye.
Ẹ̀mí lè máa lò ó, ṣùgbọ́n tó yẹ pé tí ìbínú rẹ̀ bá dé, ó lè la kọ́ọ̀pù mẹ́ lórí. A ní àwa ní nǹkan ẹ̀yọ̀ kan tí mo kàn máa pé sáà kí ni pé lóòótọ́ wà gifted ìfá àmútẹ̀ láìpẹ́ tó gifted, but ìbínú nìkan náà ni ìbínú ẹ̀ rẹ̀ ní tó bá sàn tó pinnu báyìí wẹ́ ó lè fọ́ tẹlifíṣàn, máa control. Tó bá fọ́ tẹlifíṣàn lónìí, tó fọ́ fíríjì, kí ló ń dọ́kàn á lè kọ́ ìwọ gangan ló máa fọ́ mọ́lẹ̀.
Wọ́n tètè lákòjọ.
Tó bá wá fọ́ ìwọ wọlé, tàbí máa kó ẹ. Ó ti tó obìnrin ìjókòó.
Wọ́n tètè lákòjọ.
Ọ̀rọ̀ ìmọ̀ kejì mo fẹ́ kó mi.
Second word of wisdom.
Mo like number two, ìyàwó tó yẹ kó gbọ́ wà mí. Àṣìfẹ́ ọkọ bíi Nábàlì lè fi ayé obìnrin bíi Ábígẹ́lì sínú ewu ikú tàbí ìparun.
Wrong marriage like
Àṣìfẹ́ ọkọ bíi Nábàlì.
Wrong marriage like Laban can endanger the life of a woman like Abigail.
Ẹ ṣe. Àṣìfẹ́ ọkọ bíi ti Nábàlì lè fi ayé obìnrin bíi ti Ábígẹ́lì sínú ewu ikú tàbí ìparun sẹ́.
Wrong marriage like Laban can endanger the life of a woman like Abigail and cut her life short.
Àṣìfẹ́ ọkọ bíi ti Nábàlì. Àṣìfẹ́ ọkọ
Wrong marriage
bíi ti like Nabal lè fi ayé obìnrin bíi ti Ábígẹ́lì
like Nabal can endanger a life like Abigail into the danger of death or destruction.
sínú ewu ikú tàbí ìparun. Bẹ́ẹ̀ fífẹ́ obìnrin àjèjì bíi ti Sólómọ́nì lè mú ayé ènìyàn kúrò níwájú Olúwa.
Yet, marrying a strange woman like Solomon can take away the life of a man from the presence of God.
Má ṣe ṣìfẹ́.
Not marry wrongly.
Má ṣe ṣìfẹ́.
Do not mismarry.
Kó o má bàa padà kábàámọ̀ láyé.
In order for you not to regret later in life.
Ẹ̀kejì tí màá sọ rè. Àṣìfẹ́ ọkọ bíi ti Nábàlì.
Wrong marriage like Nabal.
Àṣìfẹ́ ọkọ bíi ti Nábàlì
Wrong marriage like Nabal
lè fi ayé obìnrin bíi ti Ábígẹ́lì sínú ewu ikú tàbí ìparun sẹ́.
can place the life of a woman like Abigail in a danger.
Bẹ́ẹ̀ fífẹ́ obìnrin
And yet, bí ti Abigail ṣùgbọ́n tó lọ fẹ́ Nábàlì, ó máa kú kí ọjọ́.
Obìnrin mi ó wà intelligent, ó wà hardworking, ṣùgbọ́n kan tó fẹ́ láàárọ̀ ọjọ́ ló bá yé kì.
You see a woman that is so hardworking and intelligent, but the first husband she married ruined her life.
Kábọ̀bìnrin mi ò ṣọkọ fẹ́ ni á ti go far nínú ìrìnàjò ògo láyé.
If some women has not mismarried, they would have gone far in the journey of glory.
Ṣé ẹ mọ̀ pé Ábígẹ́lì ṣì Nábàlì fẹ́ sà?
You know that Abigail mismarried Nabal.
Gbọ́ eléyìí dáadáa sà.
Listen to this.
Gbọ́ eléyìí dáadáa sà.
Listen carefully to this.
Tó o bá jọkùnrin, tó o bá fi àjèjì obìnrin sà, ó lè dẹ́kun tí ògo láyé.
If you are a man and you marry a strange woman, you can never get to your destination.
Ó ní Kírísítẹ́nì ẹ̀, ó wá fẹ́ fẹ́, ó fẹ́ fẹ́ èèyàn tó ṣe wípé àlàájì ni tàbí àbọ̀nìṣà ni ó ní màá fàdúrà change ẹ̀. Ó lè dé ní kọ́kọ́ má ṣe change mọ́ o.
You are a Christian and you
Bí Solomoni ṣe jinlẹ̀ tó nínú Ọlọ́run sà.
As deep as Solomon was in the Lord.
Bí Solomoni ṣe jinlẹ̀ tó nínú Ọlọ́run.
As deep as Solomon was in the Lord.
Ọjọ́ tí Solomoni bẹ̀rẹ̀ sí fẹ́ àjèjì obìnrin láyé ẹ̀ bẹ̀rẹ̀ sí kúrò wájú Ọlọ́run.
The day he began to marry strange women, his life began to depart from the presence of the Lord.
Ẹ̀yin ò mọ̀ pé tẹ́kùnrin bá ṣe obìnrin fẹ́, kò sí bó ṣe mọ Ọlọ́run pé kó máa wálẹ̀ ṣáà.
If a man mismarry a strange woman, no matter how close he is to God, he will keep drawing back.
Jẹ́ sọ eléyìí dáadáa fún ẹ.
Listen to this.
Jẹ́ sọ eléyìí dáadáa fún ẹ.
Listen carefully.
Sọ̀rí level bó ṣe feel nígbà tó wà lọ́dọ̀ọ́ tó o tí marry, tó o tí ní sex pẹ̀lú obìnrin. Ìjọ tó bá ti bẹ̀rẹ̀ sí níyàwó, tó ti bẹ̀rẹ̀ sí mẹ́tò náà ti bẹ̀rẹ̀ sí tẹ́ ti bẹ̀rẹ̀ sí ṣe ìsọjí òòjọ́ òru aláìlùlù aláìṣekínní. Wàá rí i pé your level of prayer á dé àwọn àárín kan sà.
Your spiritual level before you are married will keep dwindling by the time you are married.
Á wálẹ̀ díẹ̀.
It will dwindle.
Báwo ló ṣe máa wálẹ̀ díẹ̀?
How will it dwindle?
Ńgbà tó o tí marry, o lè má ṣọ bíi méjì mẹ́ta.
When you were single, you can take few clothes and go to prayer mountain.
Kó o ṣe kí ni bọ̀dá? Sọ̀rọ̀ sókè náà. Lórí òkè lọ ṣe kí ni?
Go to the prayer mountain to see the face of the Lord.
Léèsì o ti lọ́kọ.
Now you are married.
O ti bímọ bíi mẹ́ta.
You have children to cater for.
Lọ́wọ́ lèmi náà bá sọ pé, "Ah, gbọ́ èmi lólu àmàkárí àkàsàndàyà jáde ilé fún oṣù 3 lọ sórí òkè."
Then the Spirit order you to go to a mountain for 3 months.
Orí òkè wo ló máa lọ?
Which mountain will you go?
Ẹ́?
Which mountain will such a person go?
Oṣù mélòó ló máa fi lọ sórí òkè yẹn?
How many months will he spend there?
Àwọn èso bẹ́ẹ̀ tó bí kalẹ̀ sórí, ta ló máa kó wọn fún?
The children she or he has at home, who will take care of them?
Ìgbà tí bàbá Olúwa kún mi fún náà, kún mi fún náà lọ́sọ̀rọ̀ fún Mommy, I want to poo poo. Ìgbà tí Mommy, my eyes. Olúwa lọ́dún tí mi ní.
My brother bite me.
Ẹ̀mí mọ́, ẹ̀mí mọ́ wọnú mi, ẹ̀mí mọ́ gbé mi. You stop now coming. Ah! Olúwa lè fẹ́ láti sọ̀rọ̀ ní o. Olúwa di mi mú, Olúwa gbé mi sókè. Tó tó gbàdúrà yẹn gan tán gan pàápàá gan. Ẹ̀mí má ti ṣe kí ni bọ̀dà? Ó jẹ́ má ṣe ọkọ fẹ́.
You better do not marry wrongly.
Èèyàn sọ fún ẹ pé ẹ mi ní sọ pé kó má lọ church. Èmi gan ready. Mo ti yàtọ̀ fún mo dé yàtọ̀ sọ fún mi pé kí ni daddy ẹ́. Nítorí ẹ̀ máa dé tí màá fi ní kó má wá sí church. Ọlọ́run ní yóò dé bá mi. Torí kó lè wá church mi fẹ́ kó wà ládùúgbò yìí, kó wà ní kẹ̀lẹ́, kó wà níbi tẹ́ bá tí church yìí bá wà. Àmì ò lè fi church ṣeré o. Èmi ò ń wá church náà bọ̀ òun. À ó gbọ́dọ̀ máa wá church. Kò ní wá church kẹ̀. Ní ìtì ẹ̀ lè stop ẹ̀ láyé. Tí màá fi sọ pé kó má wá church, Ọlọ́run ní jẹ́. Ah! Èmi gangan like ministry yìí. Gbọ́dọ̀ ṣe pé yẹn èmi lè má wá church. Mo ní nígbà tí wá church kó tó wá tí ń wá. Prayer rẹ̀ á máa ṣiṣẹ́ lórí mi. Èmi náà ní yes, thank God. But àmọ́ gbà tí Pàṣọ change beat o, ó sọ di màláìka o. Pàṣọ ò play bẹ́ẹ̀ mọ́ o, ó ti di ata ata kíni sà. Ìjọ kan lẹ́nu ó ní ẹ sọ fún tí bá rí tó bá wájú ọ̀tá ẹ̀dá mo ní yes sir, mo ti bọ́ sà, yes sir, mo wà bí mi dáadáa, màá sọ bẹ́ẹ̀ mo yes sir, mo wà ní wájú ọ̀tá. Ẹ́ àdúrà wo ló fẹ́ fi change aláìgbàgbọ́?
With which prayer can you change a pagan?
Sọ fún mi.
Tell me.
Apostle kan sọ̀rọ̀ kan, ó ní there one certain sister kan ní church àwọn. Ó láǹtí yẹn very fervent, ó gbóná gan, ó máa ń ṣe dáadáa, àmọ́ ìṣòro àìlọ́kọ fẹ́ ní problem.
She had problem with marriage.
Apostle ló wá pè é.
Then the pastor called her.
Ó lọ sọ fún pé ó máa lọ́kọ.
You will be married.
Ọ̀hún ló wá ní sọ fún ẹ pé má fẹ́ èèyàn lásán.
But the Lord said he should tell you, do not marry an ordinary man.
Ó lọ ti pọ̀.
Then she said she suddenly
All of a sudden, náà ní kó ń bá brother kan jáde.
She was moving with a brother.
Ó wá ń brother yẹn wá church.
Then brought the brother to church.
Bó ṣe mú brother yẹn dé church, pastor rẹ̀ wá pè pé bó ló ti rí ẹni yìí?
As she brought him to the church, pastor called her. Where did you meet this man?
Ẹni brother tí mo fẹ́ fẹ́ nìyí.
This is the man I intend to marry.
Pastor yẹn wá wò ẹni yìí.
The pastor looked carefully at him and said, "This one, you can't marry this man."
O lè fẹ́ nìyí o. Mo ní daddy, ó dẹ̀ ti ready gan fàtúrí tèmi kan ló fi ń wá sí church.
Àjọ máa wá náà ni.
We'll be coming together.
Tá a bá parí ìsàkẹ́ máa rí yín sàn, àwọn náà máa wá.
We'll see you after service.
Ìgbà tó parí ìsìn ní bọ̀dá náà bá dé.
After service, the brother showed up.
Àwọn bọ̀dá tó ń dọ̀bálẹ̀ mi lẹ́ẹ̀kan. And yes, sir. Yeah. I want to marry her. In fact, she preached to me and that is why I came to this church. I was taught with her qualification. That's what the kò sí problem. Lẹ́yìn oṣù kan, àǹtí yóò wá ṣọ́ọ̀ṣì mọ́.
After a month, she stopped coming to church.
Ó ti gbàjọba.
Wọ́n bẹ̀rẹ̀ sí wá àti káàkiri.
They were looking for her.
Pásítọ̀ yẹn lòun ti crusade kan bọ̀.
Pastor said he was coming back from the crusade.
Lòun kàn rí tí àwọn youth kan àtàwọn family kan tí wọ́n wọ aṣọ dúdú, tí wọ́n gbé fọ́tò síbẹ̀, tí wọ́n gbé fọ́tò dání, tí wọ́n ń kọrin "Oró ńlá lè dá owó, oró ńlá lè dá."
They saw a family mourning over an obituary.
Bàbá ẹ̀ pásítọ̀ ẹ̀ wá yọjú láti mọ́tò.
Then he looked closely.
Ìgbà tó máa wo fọ́tò yẹn, ó jẹ́ fọ́tò sister yẹn.
When he looked at It was the picture of that sister.
Ó wá park oníkan lọ béèrè.
Then he parked and inquired what happened.
Wọ́n wá sọ pé one sister kó máa ń lọ church kan but kò ló fẹ́ nìkan ọ̀yẹ́ yẹn tó ti wá kú, wọ́n ń sin lónìí.
They said the sister is
Kí ló pa á? Àṣebọ̀dá tó bọ́ wá church, àṣẹ yahoo ni.
Hey,
Ó ti lò ó, ti fi ṣòwò.
The man used her for ritual.
Òfẹ́ fẹ́ yìí ẹni ẹni ní bá ti mú wá sórí òkè, ní bá ti fún omi orí òkè má jẹ̀mú á ṣèjì, yóò kàn fi tọ̀dà orí ẹ̀ ló máa gé. Má ní mi sọ fún ẹ.
Do not say you have not been warned.
Má ṣe ọkọ fẹ́ o.
Do not mismarry.
Torí pé ọkọ wà kò kò fi ọkọ lọ́kọ.
Because good men are scarce does not mean you should go and marry another woman.
Torí pé ọkọ wà kò ní kò fi ọkọ lọ́kọ.
Husbands are scarce does not mean you should go and snatch another man's husband.
Bọ̀dá yẹn ra pípa ìfẹ́, ó ra ice cream fún ẹ. Ó tún lọ sọ́dọ̀ mọ́mí yẹn, bá wọn gbé kìíní dání, bá wọn gbé bí kí ẹ̀ kìíní dání. Refill ńlá mọ́mí yẹn náà ṣe é mọ́mí yẹn ká. Ẹ̀rọ má jẹ̀ ti sọ yín kòkòrò ní tó bá kún dájú náà tún lè sọ pé Olúwa ní ẹmọ́ fẹ́ ní ìsìn. Ẹ̀mí Ọlọ́run àdúgbò ọjà máa bá yín ṣètò yín dáadáa. Ìjọ tọ́lọ́ bá máa ìjọ táwọn ọmọdé bá tí ò bá ní sí ń bẹ̀ mọ́ táwọn máa rọ mi sí fùrọ̀ ọmọ yẹn tí ó máa ti mú tọ̀ má pè mí.
When things go wrong, don't call him.
First Samuel 25, 1 to 3. First King chapter 11, verse 1 to 4. Ẹ sáré ka méjèèjì kílẹ̀ wí.
Sámúẹ́lì sì kú.
Samuel kú.
Gbogbo ènìyàn Ísírẹ́lì sì kó ara wọn jọ.
Gbogbo èèyàn Ísírẹ́lì kóra wọn jọ.
Wọ́n sì sunkún rẹ̀.
Wọ́n sunkún rẹ̀.
Wọ́n sì sin nínú ilé rẹ̀.
That is First Samuel 25 verse 1 to 3. Wọ́n lè sin nílé ẹ̀.
Ní Rámà.
Ní Rámà.
Dáfídì sì dìde.
Dáfídì dìde.
Ó sì sọ̀kalẹ̀ lọ sí ìlú Páránì.
Ó wá lọ sí ìlú Páránì.
Ọkùnrin kan sì bẹ ní Máònì.
Ọkùnrin kan bẹ ní Máhónì.
Ẹni tí iṣẹ́ rẹ̀ bẹ ní Kámẹ́lì.
Ẹni tí iṣẹ́ rẹ̀ bẹ ní Kámẹ́lì.
Ọkùnrin náà sì pọ̀ gidigidi.
Ọkùnrin náà pọ̀ gidigidi.
Ó sì ní 7,000
Ó lẹ́jọ́ mọ̀ ń bọ̀ mà, ó ní 7,000 àgùntàn.
Àti 1,000 ewúrẹ́.
Àtẹgbẹ̀rún ewúrẹ́.
Ó sì lọ ìmọ̀ àgùntàn
Ó wá lẹ́rù àgùntàn rẹ̀ ní Kámẹ́lì.
ní Kámẹ́lì. Orúkọ ọkùnrin náà sì jẹ́.
Orúkọ ọkùnrin yẹn máa jẹ́ Nábàlì.
Orúkọ aya rẹ̀ sì jẹ́ Ábígẹ́lì.
Orúkọ ìyàwó rẹ̀ jẹ́ Ábígẹ́lì.
Òun sì jẹ́ olóyè obìnrin.
Obìnrin yẹn náà ọkọ ẹ̀ ní òdà tó o bá fà ṣùgbọ́n tó o fọ́ lórí burúkú ẹ̀wọ̀ ẹ̀ máa ṣá o.
You are beautiful and you marry a wrong man, your beauty will fade.
Ó jẹ́ olóye obìnrin.
Àti arẹwà ènìyàn.
Àtàrẹwà ènìyàn.
Lóòròǹro.
Òróró kọ́ ṣàkíní ṣùgbọ́n òróró.
Lóòròǹro.
Òṣè ṣùgbọ́n òróró.
Oníwà búburú.
Àtọ́níwà búburú.
Ní ọkùnrin náà.
Lọ níta náà bẹ́ẹ̀.
Ní ọkùnrin náà.
Máa yẹn ó kanra kú, ó bá lọ fẹ́ gáì tó kanra njẹ́ kan ká kanra ní ó lè gbá etí ẹ̀ kó wàá sọ pé pàtí mo fẹ́ mọ́ mo fojú gbá kí ní ojú mi wá ó ní sọ pé dáàbì ló gbẹ ẹlẹ́ṣẹ̀ lú. Òun yé kọsẹ̀ lára gíláàsì tébù.
Ó ń yọ̀ ní.
Ilẹ̀ yẹn ṣe kí ni bọ̀dà?
Ọmọ dàgbà.
Ẹ àwọn NEPA múná lọ, mo kàn ní sáré mú kan mi tẹ́gbà tí mo kàn fojú gbá kiri. Ojoojúmọ́ ló wá fojú gbá lẹ́kùn. Ó ti tó, ọjọ́ ti lọ. Ọ̀rọ̀ ìmọ̀ kẹta mo fẹ́ kò mí.
Third word of wisdom.
Ètò àdánìkàngbé kò sí nínú ètò Ọlọ́run fún ayé ènìyàn.
The plan of single living is not in the plan of God for a man's
Obìnrin yìí wọ́n máa ṣe yín lànà lọ́sẹ̀ yìí ó máa lẹ́yìn ìdẹ̀rẹ̀.
Àmín Jésù.
Ètò àdánìkàngbé
The plan of living single
kò sí nínú ètò Ọlọ́run fún ayé ènìyàn.
is not in the plan of God for a man's life.
Bẹ́ẹ̀ ìkọ̀sílẹ̀
Yet, divorce, divorce
ìkọ̀sílẹ̀ kì í ṣe ohun tí Ọlọ́run ṣètò fún ayé ènìyàn
is not in the plan of God for a man's life.
nínú ìgbéyàwó.
In a marriage,
Ẹ̀ẹ̀kan sí i. Ètò àdánìkàngbé kò sí nínú ètò Ọlọ́run fún ayé ènìyàn.
the plan of single living is not in the plan of God for a man's life.
Bẹ́ẹ̀ ìkọ̀sílẹ̀ kì í ṣe ètò Ọlọ́run fún ayé ènìyàn nínú ìgbéyàwó látètèkọ́ṣe.
And yet, divorce is not the plan of God for a marriage from beginning.
Ó ṣe pàtàkì fún ènìyàn láti jàjàbọ́
It is very important for a man to fight and be free
lọ́wọ́ ẹ̀mí ìpínyà pẹ̀lú ìkọ̀sílẹ̀ nínú ìgbéyàwó.
from the spirit of separation and divorce in a marriage.
Mo sọ for the last time. Ètò àdánìkàngbé
The plan of living single
kò sínú ètò Ọlọ́run fún ayé ènìyàn.
is not in the plan of God for a man's life.
Bẹ́ẹ̀ ìkọ̀sílẹ̀ kì í ṣe ètò Ọlọ́run fún ayé ènìyàn nínú ìgbéyàwó látètèkọ́ṣe.
Yes, divorce is not the plan of God for a marriage from the beginning.
Ó ṣe pàtàkì fún ènìyàn láti jàjàbọ́ lọ́wọ́ ẹ̀mí ìpínyà
It is very important for a man to fight and be free from the spirit of divorce and separation
pẹ̀lú ìkọ̀sílẹ̀ nínú ìgbéyàwó.
in a marriage.
Mo ò ṣe mọ́, mo fẹ́ lọ, mo fẹ́ kọkọ̀. Ẹ lọ wò sá.
I am tired, I'm giving up.
Àwọn tí wọ́n máa ń jìyà ìkọ̀sílẹ̀ jù nígbà àwọn méjì ni.
Two people suffer most in divorce.
Àwọn èèyàn méjì ló máa ń jìyà ìkọ̀sílẹ̀ jù nínú ìgbéyàwó.
Two people suffer more in divorce in marriage.
Obìnrin àtàwọn ọmọ.
The women and the children.
Lọ́wọ́ dáadáa sà.
Look at it very well.
Obìnrin àtàwọn ọmọ ló máa ń jìyà.
The women and their children suffer most in a divorce.
Ẹ lọ bèèrè lọ́wọ́ ẹni tó dá lẹ́gbàá, obìnrin tó dàgbà tó sanwó lé tó dọ́mọ tó lọ bèrè wá ní bí àrùn orí rẹ̀ ti pa.
Look, go and ask from a single mother who is caring for her children all alone and paying house rent. Go and ask her very well.
Wọ́n gbọ́dọ̀ kan, wọ́n gbọ́ ẹ̀kọ́ lórí fóònù mi mọ̀ bí àwàdà ni nǹkan náà àwọn tó máa ń ṣeré yẹn. Bóyá wọ́n ẹ̀ bí Wùmí ìsí Wùmí torí ẹ̀ sọ́kù. Bóyá omi ṣàdá, I don't know. Ó sọ̀rọ̀ kan lọ́sẹ̀ yìí náà ni. Ó ní
I'm ready to be a
I'm ready to be a second wife. Because now I am after what? If I see somebody who is ready, I want to marry him. Bàbá wa bí kan pariwo, mo máa lọ lónìí ni, ó tiẹ̀ ti sún bá máa kẹ́rù mi, kẹ́rù ẹ̀ lọ́kọ̀ lọ́dún tó fẹ́ lọ.
Pack your things and go.
Tí ẹ̀ lọ lọ́wọ́ náà.
Go.
Ọlọ́run ò ṣètò kóòtù kọ́kọ́kọ́kọ́, èèyàn ló gbé e lẹ̀.
God has no plan for divorce court. Men created it.
Ó jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ kó sọ fún ọ pé Olúwa, ìkọ̀sílẹ̀ gbọ́dọ̀ wọnú ìgbéyàwó.
Can I beg God and tell God, God, divorce must not enter into my marriage.
Ìpínyàwó gbọ́dọ̀ wọnú ìgbéyàwó.
Separation must not enter into my marriage.
Ogun tó bá mú kọ́kọ́ ó lọ lọ́tọ̀ kíyàwó lọ lọ́tọ̀
Battle that separate husband and wife, do not allow it in my own marriage.
Ayọ̀ wo ló wà nù ká máa kọ́ra wálẹ̀?
What joy lies in divorce?
Ẹni tá a kọ́ lẹ̀ tá a fẹ́ obìnrin ní ìta fẹ́ wá ní ìwà obìnrin yẹn ò dàbí ìdá ọkọ fẹ́.
The woman that the person that divorced is going to marry will not be.
Òun náà gbé wà tiẹ̀ náà á ṣe kí ni bọ̀dá.
She will come forth again with her own character.
Agbéjáde. Tọ́ba délé lọ ka Bíbélì, mo fẹ́ kó mi ọjọ́ ti lọ. Lọ ka Genesis chapter 2 verse 15 to 18, Matthew 19 verse 1 to 4. Within 10 minutes, mo fẹ́ fast. Mo fẹ́ sọ ohun méje.
Seven things.
Ohun méje.
Seven things.
Ohun méje tó ṣe àkóbá fún ìrìn àjò ìgbéyàwó àkókò wa yìí.
Seven things that implicated for the journey of marriage of this time.
Ohun méje.
Seven things.
Ohun méje tó ṣe àkóbá fún ìrìn àjò ìgbéyàwó àkókò tiwa yìí.
Seven things that affected the journey of marriage of our time.
Nǹkan méje tó ṣe àkóbá fún ìrìn àjò ìgbéyàwó àkókò wa yìí.
Seven things that affected the journey of marriage of our time.
Nǹkan àkọ́kọ́.
The first thing, one, that affected the journey of marriage of our time.
Number one, tó ṣe àkóbá fún ìrìn àjò ìgbéyàwó àkókò yìí. Àṣìfẹ́ ara ẹni ni.
Wrong marriage.
Àṣìfẹ́ ara yín.
When you meet the wrong person.
Ẹ rí i pé Jésù sọ fún obìnrin Samaria yẹn pé
Jesus told the Samaritan woman that you were once married to five men, and the very one you are with is not your husband.
o ti fọ́kọ márùn-ún. Ẹni tó tún fẹ́ sìn náà. Kí ló ní kì í ṣe bọ̀dà? Ohun tó mú kó ṣi number one fẹ́ náà
What made her to make mistake in the first
Òun náà ló tún mú kó ṣi number three fẹ́. Òun ló mú kó ṣi number four fẹ́. Ó tún ṣi number five fẹ́.
She missed it to the fifth number.
Ẹgbọ́n ilé ìsà ọyún àṣìfẹ́ kì í tán nínú ẹ̀jẹ̀ bọ̀rọ̀.
The pus of wrong marriage does not dry up from the blood on time.
Ohun tó dáa ní kókè má ṣìfẹ́.
The best thing is for you not to have made mistake.
Kò sí bẹ́ẹ̀ ṣe rán aṣọ àṣìfẹ́ bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe rán sà ojú kò ṣìfẹ́ yẹn máa máa hàn bẹ́ẹ̀ káàkiri.
No matter how you manage it, the scar of that wrong marriage will keep reflecting in your life.
Ohun kan kejì
The second thing
tó ṣe àkóbá
that implicated the journey of marriage of this time,
ìrìn ìgbéyàwó àkókò yìí, ìwà àti ìṣe tó sọnù ni.
the behavior and character that we lost.
Tẹ́ ẹ bá wo Kristi, ẹ bá wo marriage tá a ṣe é sí, àjọyọ̀ ọkọ àtìyàwó pọ̀. Àdẹ̀ní kí àìwà àwọn pásọ̀ ti ba yí àwọn èèyàn jẹ́.
If you look at the marriage that is being celebrated at this time by pastors, they do not care about their character and they have bring so many.
A tún máa fi tètè yìí, á sọ fún yín pé ẹ àgbélébù tiẹ̀ nìyẹn.
And they will be telling them that's your cross.
Máa ṣe kí la pè é.
Manage it.
Ó sì ń kú lọ.
And it's dying silence.
Tí ìwà ẹ rí pé nínú ìgbéyàwó ìwà ti sọ, obìnrin mi ti sọ ìwà ló jẹ́ kọkùnrin mi kọkùnrin mi sú ọkọ ẹ̀ nulẹ̀ ìwà.
Character made many men to be fed up with their wives.
Kí ló dé tí kò sí ayọ̀ mọ́nú marriage rẹ̀? Tẹ́ ẹ bá wò many marriage á ti sọ ìwà àti ṣe tó dànù, kò sí wà bẹ́ẹ̀.
Many marriages have lost good character and attitude.
Àwọn akẹ́kọ̀ọ́ ẹ pé gèlè a máa fún gèlè mọ́ ti ṣe wedding ní àlọ́ yẹn nígbà àlọ́ wọn kan wàá rẹ́ lómi kò lọ kan àmọ́ iná tó ń fi mọ́ daddy inú ilé.
You see some people who dresses decently, but they are trouble at home.
Ìdílé ti jẹ daddy, daddy ti jẹ́ deacon, daddy ò gbúdọ̀ sọ̀rọ̀, daddy jẹ́ evangelist kò gbúdọ̀ sọ̀rọ̀.
And the daddy cannot complain because of the title that he holds in church.
Daddy ti jẹ́ pásítọ̀ kò gbúdọ̀ ṣe kí ni bọ̀dá.
He's a pastor, he cannot complain.
A máa ṣe kí ni sà.
He will be bearing it.
Ó dẹ̀ ní BP.
And is having high BP.
Number three.
The third thing, the third thing
Ohun kan kẹta tó ṣàkóbá fún ìrìnàjò ìgbéyàwó.
that affected the journey of marriage,
Ìfẹ́kùfẹ́ tó dípò ìfẹ́ tòótọ́.
Lust that replaces true love.
Ìfẹ́kùfẹ́ tó dípò ìfẹ́ tòótọ́.
Lust that replaces true love.
Tá a bá wò dáadáa nísìnyí, ohun tó pàrọ̀ ohun táwọn èèyàn fi fẹ́ra wọn ní marriage sì kì í ṣèfẹ́ mọ́, ìfẹ́kùfẹ́ ni.
If you look critically, why people are married now is because of lust and not love.
Àwọn tí àwọn káwọn èèyàn kó bet pé èmi máa fẹ́ jẹ̀ yẹn.
Some guys do bet that I'm going to marry her.
Nítorí ìfẹ́kùfẹ́ lẹ́lòmíì ṣe fẹ́ ni tó fẹ́ jẹ kò dẹ̀ ní láàsì.
Some marry because of lust and that marriage cannot last.
Number four.
The fourth thing,
Ohun kan kẹrin tó ṣàkóbá fún ìrìnàjò ìgbéyàwó ní àkókò yìí.
The fourth thing that affected the journey of marriage at this time,
Ìkùnà láti dúró sí ipò ojúṣe nínú ìgbéyàwó.
Failure to stand in the place of responsibility in marriage.
Ìkùnà láti dúró sí ipò ojúṣe nínú ìgbéyàwó.
Failure to stand in the position of responsibility in marriage.
Ẹ rí i pé ìwé Éfésù orí 6 yẹn ti tó bí ipò ìgbéyàwó ṣe rí láàrin ọkùnrin àti obìnrin.
Ephesians chapter 6 has listed the responsibility of marriage between man and woman.
Bíbélì ò sọ pé kọkùnrin sí tí Bíbélì sọ fọkùnrin pé ẹ̀yin ọkọ ẹ fẹ́ràn àwọn aya yín.
What Bible commanded men to do is that they should love their wives.
Ó ní ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín.
That we wives be submissive to your husbands.
Tí ọkùnrin bá dúró sójú ṣe tó mọ tó máa yí ẹ kò ní ní problem.
If a man takes his place in the home, there will not be problem.
Gbogbo ẹ̀yin tẹ́ bá wá equal right nínú marriage ẹ máa ní problem. Kò sí equal right nínú marriage.
Everyone that are looking for egalitarian right in marriage, there will be problem.
We both hold this, what do you call it? This marriage, àjọ ní ni. We both hold this home. You are the husband, I am the wife. So, yeah, at least before you say anything, you have to sit me down and say this is how you are going to do.
Ta ló sọ yẹn fún? Sọ fọ́kọ ẹ̀. Kọ́kọ́ ẹ̀ pé ẹ̀ jókòó. Ṣé o mọ tí Sarah ń pe Abrahamu?
Did you know what Sarah called Abraham?
Kí ló kọ Abraham?
My Lord.
Your husband is your master. Ọkọ ẹ̀ lọ̀gá ẹ̀. Mo tiẹ̀ mo pẹ́ ní ọjọ́ kan, kò mọ ọmọ orí, kò mọ kò mọ kò mọ mo fẹ́ yọ sóòmù kan pé, "Hello, daddy yìí nǹkan?" Ó ní, "Daddy mi èwo?" Ń daddy yìí, ń daddy yìí, ń daddy mi ti kú.
Ọkọ ló kù.
Àní daddy yìí, ní daddy yìí náà, daddy mi ti kú sẹ́ẹ̀. Kí wàá lọ kọ yín? Ó ní, "Ah, ṣé daddy kìíní?" Ah, ní ọkọ rẹ̀ ń pè daddy ah. Ṣé daddy gan fún ni? Daddy báwo? Kí ló dé? N tó fi mú kó o má mọ̀ ń dá ìjọ kan á bọ́ sọ́wọ́ ẹnìkan sà. Tí a tù tiẹ̀ ọ̀ tí a mọ̀ ń dá ìfọ̀ ó lè máa kò sí tí ò ní pè. Àníkó tiẹ̀ jẹ́ ọkọ mi kí n tiẹ̀ máa rẹ́ nìkan pè. Ó ti gbàgbé tí bẹ́ẹ̀ sọ ni bẹ́ẹ̀ ni pé obìnrin kan yóò mọ ọ ọ ọ ọ ọ obìnrin méje yóò dìrọ̀ mọ́ ọkùnrin kan. Tó bá lẹ́nìkan wá ní wáyà rẹ̀ àníbi tàjẹ́ gbogbo tí wọ́n ní pé yóò àwọn pé ìyá mi kan bọ́ ọmọ mi kan ṣe lánàá, ó ní kíni, ó ní ẹ̀sán fún daddy yìí ẹ pé ọ̀ní gbogbo ọjà rẹ̀ mò ń wò lọ́kùnrin mò ń pè ọmọ àlè ló fẹ́ yà. Nǹkan o lè pè ní o lè sọ pé nígbà tó lè sọ pé ọ̀ní, tó lè sọ pé sweetie, tó lè sọ pé darling, tó lè sọ pé love, tó lè sọ pé kókóṣì, tó lè sọ pé tambolo, tó lè sọ pé yàmùyàmù. Kí ni ò yẹ kó o pè gan pa? Àní ọ̀pẹ yàmùyàmù. Bí wọn ò pè bẹ́ẹ̀, ẹlòmíà pè bẹ́ẹ̀. Number five, mo fẹ́ kó mi.
The fifth thing.
Ohun kan karùn-ún tó ṣe àkóbá fún ìgbéyàwó àwọn.
The fifth thing that implicated the marriage of this time.
Yíyàn látọwọ́ ara ẹni dípò yíyàn látọ̀dọ̀ Olúwa.
Choosing by yourself in place of allowing God to choose for you.
Yíyàn látọwọ́ ara ẹni dípò yíyàn látọ̀dọ̀ Olúwa.
Choosing by yourself in place of allowing God to choose for you.
Mo gbọ́ ọ̀rọ̀ kan tí pásítọ̀ kan kọ̀ sí lórí Facebook, mi ò dákọ̀ ṣùgbọ́n mo against ẹ̀.
He heard of a quote by a pastor on Facebook. It's not against it, but does not agree with it.
Ó sọ wípé ó nídìí àti gbàdúrà kó o tó choose ẹni tó máa fẹ́.
He said, "You need not to pray before you decide who to marry."
Ó ní ogun àwọn pásítọ̀ náà yẹn máa pray before I pray that Lord should choose for me. Ó ní who told you it was God that choose for Adam? It was God just made Adam. God just made Eve for Adam. God does not choose Eve for Adam. Ó wá wò pé ẹdún náà kí ló ṣàwọn pásítọ̀ ní pé gbogbo gbàtà la ṣe rí interpret scripture. If anybody told you you don't need to pray before you choose. Ah. Lọ béèrè lọ́wọ́ Eliasari, ọmọ ọ̀dọ̀ Abrahamu, ìgbà tó máa fẹ́ ìyàwó fún Isaki, béèrè pé ó kúnlẹ̀ sẹ́gbàá kànga àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ó kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kànga, ó gbàdúrà pé, "Olúwa, obìnrin tí yóò bá di aya fún Isaki ọmọ olúwa mi, Olúwa yóò wá síbí." Ẹnì kan sọ pé kó bá máa fọkọ nísìnyí. Ṣé ẹ̀yin àwọn táwọn máa ń ṣe kí wọ́n gbé kan ní máa tẹ̀ máa tẹ̀ máa kílẹ̀.
Matchmaking.
Ẹ́.
Matchmaking.
Ah.
Wọ́n kàn ṣù mí náà.
Ìbò ní àbí vote? Báwo ni máa ń ṣe? Ẹ bàbá wo? Ìbẹ́rẹ̀ náà lè sọ pé máa make it.
Orúkọ ẹ̀ lọ́mọ.
Ẹ báwo ni máa ń ṣe?
Wọ́n mọ wọ́n yẹn ń ṣe. Wọ́n kàn mọ orúkọ ẹ̀.
Bá tani àti tani? Anybody.
Tó bá ti wà available.
Anybody bá ti wà available. Tó bá jẹ́ olórí gúngùn nǹkan.
Tó bá ti tẹ́ lọ́rùn.
Má fọkàn Facebook mi ò ní so yín pọ̀, èpè ló gbà o. Má mú débi yìí o.
Don't bring a Facebook spouse here.
Má ṣe kọ́rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ àbúrò mi kan tó ní bọ̀dá kan àti àǹtí kan bára wọn sọ̀rọ̀. Àǹtí yẹn máa ya rẹ̀ sórí Facebook, á ya rẹ̀, á ṣe ráì. Bọ̀dá yẹn ṣe àárín, ah, bẹ́ẹ̀ yẹn sọ pé, "Ah, I love you." Ẹ yeah, come and see me. Bọ̀dá bá gbéra láti ilé ọ̀dọ̀ ẹ̀, ó fẹ́ wá pàdé àǹtí. Bó ṣe dé síbẹ̀, wọ́n sọ pé, "Àǹtí, mo ti wà ń bì." Àǹtí wà lórí ọ̀sẹ̀, àti sọ pé, "Èmi rè ń bì, èmi rè ń bì." Àṣé àǹtí, nǹkan méjìlá àṣé. Number one, arọ ni. Ìkejì, aràrá ni dá.
Nǹkan méjì wọ́n tán.
Gift.
Bọ̀dá nígbà wọ́n máa ń rí lórí Facebook.
Gift ńlá tí ó pọ̀ náà.
Kò yá délẹ̀.
Ṣé ló máa dúró báyìí?
Tí ò yá.
Àṣé gbogbo fọ́tò tó yà yẹn
Half body.
ní yóò gbà wọ́n àti tí mo máa ń rí lórí Facebook. Àti yìí kò tá ní èṣù mẹ̀lẹ̀kẹ̀ ẹ̀rọ. Níbo máa gbẹ́lẹ̀ ìwọ̀n? Táni ẹ bá gbé?
Ẹ̀bùn ló nígbà ní.
Ẹgbẹ́ sórí àpótí.
Wọ́n máa kọ stúdù rẹ̀ lára.
Wọ́n kàn sùúrù fáǹtì. Number 6, mo fẹ́ kò mí.
The sixth thing,
Ohun kan kẹfà tó ṣe àkóbá.
The sixth thing that affected the journey of marriage of now.
Ìpìlẹ̀ òdì pẹ̀lú àṣà tuntun.
Wrong foundation and new doctrine.
Àṣà, àṣà, àṣà.
New culture.
Àṣà tuntun.
Wrong foundation and new culture.
Àṣà tuntun ni. Àwọn àṣà tuntun kan ti wà ń sìn.
There's new culture now.
Ìgbà kan, ọkọ àti ìyàwó, yàrá kan lájọ máa sùn síbẹ̀ ní abẹ́ kan.
Before now, husband and wife, they stay in the room.
A ní ẹ̀ kí lẹ ti pè é?
Master bedroom.
Master.
Master ni.
Lẹ́yìn master, kí ló tún kù?
Madam bedroom.
Madam yẹn, tá ló máa wà bẹ́ẹ̀?
Ìyàwó.
Ẹ́, ọkọ wa kọ́.
Master bedroom.
Tọ́ba fẹ́ ṣe nǹkan, kí náà máa wà náà máa ṣe?
Wọ́n máa connect.
Ẹ́, ìyàwó máa lọ bọ́ ọkọ.
Máa pera wọn.
Ọlẹ́ lọ báyàwó.
Àbọ̀kọ lọ báyàwó. Ha.
Kọ́kọ́kọ́. Akọlẹ̀kùn.
Ṣé a mẹ́sẹ̀jì rẹ̀ àbọ̀ máa lọ bá?
Wọ́n máa kọlẹ̀kùn ní.
Ah. Lọ́dà lọ́dà, kò sí bẹ́ẹ̀, kò sí, mo dákẹ́, mo kó lórí ẹ̀. Mo kó mo yẹ sọ àwọn kan máa bú mi pé ọmọ oko ni mí. Mi ò já àbí. Àṣà tuntun náà ní sà.
It's a new culture.
Àṣà tuntun ní sà.
A new culture.
Ṣé àwọn àṣà kan wà tó yẹ pé àṣà Yúróòpù ni, kò dé Áfíríkà bí?
There are some European culture that does not that contradict our own as an African.
Àwa gbé wa fẹ́ gbé wọnú marriage inú gbàgbọ́ báyìí.
Then we bring it, we acculturize it into our own culture.
Number 7 fẹ́ kò mí.
The seventh thing
Ohun kan keje tó ṣe àkóbá fún ìgbéyàwó ní àkókò yìí.
that affected the journey of marriage of now.
Ogun àti ọfà òkùnkùn ni.
Battle and the arrows of the devil.
Ogun àtọfà òkùnkùn ní sà.
Battles and the arrows of the demons.
Ṣé ẹ fáwọn ọgbẹ́ àwọn ìyàwó kan, àwọn bẹ̀rẹ̀ pẹ̀lú ayọ̀, ṣùgbọ́n ogun ló dá bẹ̀rù sà.
There are some marriages that began with on a joyful note, but battle scattered them.
Mo gbọ́ nípa àwọn ọkọ àti ìyàwó kan sà.
He heard of a couple.
Wedding wọn máa dùn wọn.
Their marriage was good.
Wedding wọn fine.
Their wedding was beautiful.
Àmọ́ after 3 years, ọkọ yọ àdá síyàwó ẹ̀
But 3 years after, the man took a cutlass against the wife, even in pregnancy, sent her out.
pẹ̀lú oyún nínú. Ó lé jáde. Ó ní, "Báwo ló ṣe dénú ayé mi?"
Now, how did you got into my life?
Látàgbà tó lé obìnrin yẹn jáde sà.
After driving the woman out with pregnancy,
Pẹ̀lú oyún nínú. Obìnrin yẹn lọ dálé gbà.
The woman went to rent an apartment.
Ó gbé.
She dwelt there.
Ọkùnrin yẹn náà dá wà.
The man was separate, was alone.
It was after 15 years làṣírí tó tú.
15 years later, then the secret was revealed.
Pé ẹnìkan ló mú fọ́tò wedding àwọn méjèèjì lọ ṣiṣẹ́ sí.
That somebody took the wedding picture and cast spell on it.
Gbogbo ẹni tó ń ta ọfà ogun sínú ìgbéyàwó rẹ̀.
Ẹnikẹ́ni tó ti mú kí ìwọ àtọkọ rẹ tẹ́ pé tẹ̀rítọ́ àlẹ́ fi ń bára yín sọ̀rọ̀ ní ìṣe dáàbì dẹ̀ ń dájú mẹ́rin wọ̀n wọ̀n wọ̀n. Wọ́n ti sàṣì dáàbì láti inú afẹ́fẹ́.
The man has dispelled from the air.
Ọbẹ̀ tó pé tó bá ṣe ńgbà kan á mọ́bẹ̀ yẹn á jẹ́ níbẹ̀ tó pé ńgbà kan rẹ̀ tẹ́ ní àìwọ́dẹ.
He now complains over everything you do.
Èwo tẹ ẹ̀rọ àtàtà àtàtà tẹ́nu wá tẹ́nu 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 tẹ́nu. Wọ́n ti fẹ́ mi. Ta ló ń ta ọfà sínú ìgbéyàwó rẹ̀? Ta ló ń tọfà kú, ọfà ìtúká, ọfà ìdí àìyedè, ọfà ìgbọ́ra ẹni, ọfà mánà làáfíà? Ẹgbọ́n mi ta ẹ̀yin ò mọ̀ pé bí ọ̀dẹ̀ ò bá dùn bí ìgbẹ́ nìgboro òrìṣà. A peaceful home is a peaceful society. Gbogbo ẹgbẹ́ tó ń ta ọfà ogun sínú ìgbéyàwó rẹ̀, lórúkọ Jésù, ó máa kú kúrò. Mo fẹ́ parí ìwàásù yìí ní kíákíá.
In conclusion,
Mo fẹ́ sáré sọ nǹkan mẹ́rin
four things
tí a nílò nínú ìgbéyàwó àkókò yìí.
that we need in the marriage of now.
Number one, ìbápàdé pẹ̀lú Jésù.
The first thing, An encounter with Jesus.
Obìnrin Samaria yẹn, Jésù bá pàdé, ṣùgbọ́n ayé rẹ̀ ò bá Jésù pàdé.
That Samaritan woman met Jesus, but her life did not encounter Jesus.
Ṣé gbàgbé Jésù sọ ogun tó ń jà fún un?
Jesus told her her problem.
Tó dẹ̀ lọ kéde Jésù fáwọn aráàlú.
And she went to evangelize in the town.
Àwọn èèyàn ti pàṣẹ rẹ̀ gba Jésù.
People through her were converted.
Ṣùgbọ́n òun tó lọ kéde Jésù kò bọ́ lọ́wọ́ ogun yẹn náà.
But she that evangelized, she was not free from her problems.
Ṣé ẹ mọ̀ pé manner tí woman yẹn fi ń gbà tó fi ń bá Jésù sọ̀rọ̀, nínú òye mi, ó rí Jésù bí ẹni pé bóyá èèyàn tó fẹ́ kí màá pè yẹn náà. Mo fi rẹ̀ pé tí wọ́n kan bá jẹ́ tó bá ní Jésù lẹ́gbọ̀n tó dẹ̀ tó bìnrin bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ yẹn bá sọ̀rọ̀. Wọ́n sọ fún pé Olúwa ló ní kẹfẹ́ ra yín. Ọ̀gbẹ́ni, mi ò lómi o. Ó ní ìgbà tó yẹn tó ní ẹ̀sán ẹ ti lọ́kọ márùn-ún rí, èyí tẹ́ ẹ tún ní sí nǹkan kì í tún ṣọkọ yìí. Ó ní ọ̀gbẹ́ni, mo wòye kódà pé wòlíì ní àná ó fẹ́ máa yé mi tán ṣá. Ó ga o, ó dẹ̀ lọ, wọ́n sọ ayé ẹ̀ fún, ṣùgbọ́n kò tó bọ́ ní ìṣòro ayé. Ẹlòmíì náà ń gbọ́ mi káàkiri bó ṣe wà yìí nìsín. Kò plan kó o máa dàrísò, kò plan kó o máa di sílé mama, kò plan kó o máa gbóhùn káàkiri, o ti dolóṣó. Ọkọ tí bàbá àtìyá ò da yìí pọ̀, ó dẹ̀ gbé báàgì, ó dẹrù láti bí oṣù kan wá sọ́dọ̀ rẹ̀. Àárọ̀ á service ẹ, ọ̀sán á service ẹ, òru á service ẹ. Bá service ẹ náà, wà fún gbé báàgì wà tún lọ. O sì kú díẹ̀ díẹ̀.
You are dying gradually.
Mo wo fíìmù kan lánàá, nínú fíìmù yẹn, àwọn ẹgbẹ́ yẹn wọ́n lọ gba àpótí wọn máa fi bá ọkùnrin sọ̀rọ̀. Ìgbà tán wá lápẹ̀ṣẹ̀ tán, ahọ́n wọn. Orí ẹnìkan ló wọ àrísítò, ó ò lè ṣàrísítò káyé ẹ̀ dà.
You can't be into Aristo and you have a meaningful life.
Mo wo ọmọbìnrin ọmọ àlè kan ní 2 weeks ago, ó wá bí bó ṣe wá bí Olúwa ní kí n wò ó. Ó ń polówó àwọn ọkùnrin tó máa fi tiẹ̀ bá tiwọn jẹ́. Mo wá wò ó, mo wo ohun tó wọ̀, èwo lè lè jíwìn jíwìn bí ẹbọra tí wọ́n depo sí. Mo wá wò ó, Olúwa, wọ́n ti lo ògùn ayé ẹ̀ kọjá ìdajì. Bẹ́ẹ̀ni tí bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni tí bẹ́ẹ̀ni tí ń ṣèdí wẹ̀rẹ̀kẹ́ níran níran tó mú àwọn orí ọmọ àlè yóò kú lọ́la o. Èèyàn gbé ẹ lónìí, ó gbé ẹ lọ́la, ó gbé ẹ lọ́túnla. Ó bọ́ ọ̀sùn lónìí, ó bọ́ ọ̀sùn lọ́túnla. Mélòó ló kù náà nínú ayé rẹ? Àní o má ṣe sílé mọ́ mọ̀mọ́, àní o má ṣe olóṣó wọn, àní o má wọ́n náà tiẹ̀ fara ẹ fẹ́ nìkan.
Get one person and cling to him.
Èèyàn mélòó ti wọ́n ẹ̀jẹ̀ bíi gàrí?
How many person has tested you?
Èmi kí ni ẹ̀kẹ́ kí ni bọ́kùnrin kan bá kọ́kùnrin kan bá kọ́dọ̀ ọkùnrin kan là fẹ́ ìyẹn jẹ́ pé kí ni owó tó ẹ̀kọ́ lè jọ ọmọ ẹ̀, ó ọmọ ẹ̀ fẹ́ kìíní kò fẹ́ mi, ò ti lọ, ó tún fẹ́ fẹ́ mi, ó tún sọ fún kó tún fẹ́ mi. Èèyàn ló pè mí, èèyàn mẹ́rin ló wá fẹ́. Ìgbà tí wọ́n fẹ́ mẹ́ta, tí òun kò náà tún fẹ́ mẹ́ta. Àwọn akọ ọmọ kan bàbá kan, ọmọ kan bàbá kan, ọmọ kan bàbá kan, bàbá di mélòó?
Tí wọn àti bàbá àti àwọn òbí kò wá rí wàá lọ́mọ mi bí bá ṣe brilliant kò bá tí ò sí peace nínú ilé bàbá ọmọ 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 ọkọ ọmọ bá ṣe mu codeine.
Many children are from broken home, their lives were ruined outside.
Ọmọ mu bàbá kílẹ̀ tí kù.
Bàbá ní.
Ṣé bàbá àbí bàbá ńlá?
Ó gbé bàbá lù.
Àbí ìyá? Lẹ́yìn bàbá, kí ló kù? Ẹ́ Laos. Loud. Lẹ́yìn loud ńkọ́?
Speak.
Ẹ́ Colorado. Lẹ́yìn Colorado ńkọ́? Lọ́tùkù ṣíṣà. Lẹ́yìn ṣíṣà ńkọ́? Kí ló tún kù lẹ́yìn ṣíṣà? Ó kàn án tì. Ẹ́ sketch. Ẹ́ scan. Sketch. Skirt. Wọ́n tún mọ skirt náà. Èwo tún ní síkẹ́ẹ̀tì báyìí? Number two jàre, mo fẹ́ lọlé.
The second thing
Tá a nílò nígbéyàwó.
that we need in marriage,
Ṣàwárí ìfẹ́ tó sọnù.
Seek for the love that is lost.
Ìwọ àtọkọ rẹ, lọ wá ìfẹ́ tó sọnù rí o.
You and your husband, go and look for the love that you have lost.
Ọkọ ò sí ń ta ní ìsìn.
Husbands are scarce.
Ìyàwó wọn o.
Women, wives are scarce.
Sori tọkọ ẹ bá fi bọ́ọ̀tà tó fi bọ́ọ̀tà tó fìfẹ́ dùn tó bọ́ọ̀tà tó lẹ́nìkan fìfẹ́ tọ́ lẹ́nu kò ní wálé mọ́.
If your husband goes out and finds a better person, he will not return.
Kò sí lè gbà tó o lè yí pẹpẹ ká pẹpẹ ò ní dáhùn.
No matter how many times you run the altar,
Má yọ pẹpẹ lẹ́yìn, ìfẹ́ ni ó wá, ìfẹ́ tó fi tọ́ dáàdì lẹ́nu o. Ẹ̀yẹ́ mọ bó ṣe ṣe pẹpẹ fún rẹ̀, ìwọ lè ṣe pẹpẹ fún. Bó ti yẹ ló ń dárí ẹ̀ka àbọ̀ ẹ̀rá sà ẹ̀ka ẹ̀kọ́ àtàrọ̀ à ẹgbẹ́ bá yìí wá ẹgbẹ́ sọ́lẹ̀ ẹ̀jẹ̀ máa ń gẹ̀ẹ́tì omi. Àmọ́ bí wọ́n ṣe dáàdì yìí lẹ́nu bó ṣe ń bọ̀ bẹ́ẹ̀ ló ń wo bí sùn lọ́dà rẹ̀. Ẹni dáàdì mọ̀ ló wọ̀ ẹ̀yà káàbọ̀. Dáàdì ṣé kí n gbé wọn padà bí sáré tẹ̀lé wọn báwọn kan káàbọ̀. Ọ̀gá mọ̀. Ẹ ǹlẹ́ bàbá kẹ́lẹ́ dáàdì wa, ẹ káàbọ̀. Ẹ wọlé, mò ń bọ̀. Wọ́n sọ mi pé dáàdì kì í ti wọlé, mọ̀ mọ̀ dáàdì wa ti wọlé, mọ̀ mọ̀ mò ń bọ̀. Ẹ wò, mo fẹ́ yẹ game tí mo play yẹn, bá play game tó máa lọ sí bá dáàdì. Lọ fi dáàdì play game tiẹ̀ ta. Jẹ́ kó bọ́ta wò, kò ní wálé mọ́. Títa pe àwọn ọkùnrin burúkú burúkú sí. Ṣàwárí ìfẹ́ tó sọnù.
Search for the love that is lost.
Number three.
The third thing,
Ọkọ̀ kẹta tá a nílò nínú ìgbéyàwó.
The third thing that we need in the marriage of today,
Ìwà ọ̀tun pẹ̀lú ìtẹríba.
New attitude and humility.
Ìwà ọ̀tun pẹ̀lú ìtẹríba.
New attitude and humility.
Ṣé gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ dàbí obìnrin yẹn, lọ change.
Women, go and change.
Pàápàá obìnrin tí ò bá mọ̀ ọ̀rọ̀ sọ, obìnrin tí ò lápọ́nlé, obìnrin tí ò kò lọ change. Báwo ṣe bá bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ bẹ́ẹ̀? Báwo ṣe bá ọkọ ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀? O lè kúlẹ̀, o lè kílẹ̀ kú dáàbì mọ́, o lè kúlẹ̀ kí ọkọ ẹ yàrá erúgbọ̀n ẹ̀ máa jẹrà ni. Mo sọ lẹ́ẹ̀kan, ìjà dàrú àti ọkọ ẹ̀pọ̀ ìṣẹ́kọ̀ gbogbo rẹ̀sẹ̀tì orí rẹ̀ tó wà ńbẹ̀. O lè yọ kó. O ní inú ló ṣe kíni o? Ẹ́ ìsàngè. Tí inú rẹ̀ bá tó alẹ́ lẹ́ẹ̀kan kọ́. Àwa dà àwọn obìnrin kan ládùúgbò wa gbà kan tàwa kékeré, tó bá ti jà tán báyìí, tó bá bẹ́ẹ̀ ìjọ kẹta, àwa ló máa kílẹ̀ kí àwọn ìyá ilẹ̀ kọ̀ọ̀kan. Wọ́n mi ẹ̀ má bínú àná, inú bí ló bí ló bí mi. Ẹ ojú mi dì ní, ẹ má bínú àná ẹjọ́, ẹ má bínú àná ẹjọ́. Irú ojú burúkú olójú tiẹ̀. Ojú ẹranko. Ìwà ọ̀tún ni kò wá.
Seek for new attitude.
Obìnrin Samaria yẹn ò ní wà ní òjò lọ́kọ.
The Samaritan woman lacked character. That was why she didn't.
Tó bá ṣe dé bó ṣe bá Jésù sọ̀rọ̀ náà ló ṣe bẹ́ẹ̀ bọ́ ọkọ̀ kò sọ́kùnrin tó bá fẹ́ sílé.
If she had been talking to the husband the way she spoke to Jesus, no man will condone her.
Ṣé ọ̀rọ̀ ìbéèrè tí Jésù bẹ̀rẹ̀ ṣó ti pọ̀ jù ṣàtọ́ pọ̀ jù?
The question that Jesus asked, is it too much?
Kí ló bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀?
What did he ask from her?
Ẹ dàbí lọ, kí ló bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ sà? Ẹ́
Water.
Kí wá rí ìyá ìsìn. Ẹ ra mọ́mì. Mi mọ̀ bóyá ọ̀nà ọgbà ìmúlò mi ò bóyá ọ̀nà wà ní ẹ̀yin ò rí náà.
Ojú yín fọ́ ńgbà tẹ́yìn ń bọ̀ ẹni pé wọ́n kọ́nà sí báyìí. Tẹ̀lé àwọn kan fẹ́ gbọ̀nà kọjá ìgbọ̀nà báyìí. Balẹ̀ ọ̀pẹ ìbí tẹ́lẹ̀ ọmọ tẹ́lẹ̀ ọ̀kẹ́ kọrí báyìí. Àbí kẹ́ padà síbi tẹ́sí ń bọ̀. Nínú ẹ̀kọ́ tẹ́sí màmí sọ pé mo kàn ní ẹ̀hẹ́n. Ẹ jọ tó lọ kéèyàn má jí mi gbé o. Kéèyàn má jí mi gbé o. Tó bá lẹ́kọ̀ọ́ lóore gan ni ó ti lé lọ́nà. Bíbélì gan ó ní ìdáhùn pẹ̀lú a máa yí ìbínú padà. Ọkọ ẹ̀ gan bó ṣe fọ́kọ ẹ lẹ́sìn nígbà tí ń bí ẹ gan ó ti ní sọ̀tì ẹ̀. Ẹ̀mọ́ mi kìíní kí ló wá ṣẹlẹ̀? Ẹgbẹ́ gbogbo àwọn ẹgbẹ́ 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 gbogbo ẹgbẹ́ kókó kó padà dá tẹ́lẹ̀ lọ kẹ́kọ̀ọ́ kó sẹ́gbẹ́ inú tiẹ̀ bíbí lọ́ba tẹ́ bá mọ nǹkan tí Wùmí tí fojú mi látàárọ̀ tí mo fún lọ́yọ̀ tí ó gbà ẹ̀kọ́ tiẹ̀ kókó wà dáadáa yìí sẹ́gbẹ̀ kan báyìí lọ. Àwọn kan mi ò torí tọ́mọ yín fojú mi látàárọ̀ mi kú tẹ̀lé mọ́tò kẹ́kẹ́ kọ́ sẹ́gbẹ̀ kan báyìí. Kí ló ní kí dáàbì wọ́n ṣe?
Ọwọ́ sẹ́gbẹ̀ẹ́ kan bí ọgbà ara ni.
Torí pé ọmọ ara ń ṣe kí ni? Ara ẹ̀ wo? Nọ́mbà 4 jàre, mo ti lọ rí.
The first thing,
Àdúrà pẹ̀lú ìtúsílẹ̀ ni.
prayers and deliverance.
Ẹ jẹ́ jẹ́ á gbàdúrà fún ìdílé wa báyìí.
Let us pray for our family now.
Ẹ jẹ́ á gbàdúrà fún ìgbéyàwó.
Let us pray for marriages.
Ẹ lọ wò sà, ìgbéyàwó kan crash káàkiri ní sà.
Marriages are crashing anyhow.
Ọkọ kan fìyàwó lẹ̀, ìyàwó fọkọ lẹ́wọ̀n ní kan lọ lọ́tọ̀ ni.
Husbands are leaving their wives.
Gay wá gbilẹ̀ sí lójoojúmọ́.
Homosexuality is now taking place.
Òṣè lesbianism wá gbilẹ̀ sí lójoojúmọ́.
Homosexuality is now taking hold.
Àwọn èèyàn wá rí nínú gbẹ́gbẹ́ tó kọ́ ní tá a bá ní bẹ̀rẹ̀ bá àwọn àkàrà àwọn ènìyàn máa bá tọ́ọ̀pù ẹ̀.
People are now into baby man, baby mamas.
Ẹ ṣe gàdí baby mamas. Wàá sẹ́nìkan tó fẹ́ dúró sá kò fẹ́ sẹ́ni tó fẹ́ dúró sílé ọkọ mọ́.
No one wants to stay under a man's roof.
Àtúntì ní encourage àwọn èèyàn sọ fún pé kí ni wo bí for better for worse ni, for worse for kí ni?
Go away.
Go. Ah. Ibi mélòó ló máa, ọ̀nà mélòó ló máa lọ?
How many places will you go?
Ẹ wo ayé obìnrin Samaria yẹn sá.
Look at the life of that Samaritan woman.
Apààrọ̀ ọkọ bí ẹni pààrọ̀ ìyàwó bí ẹni pààrọ̀ aṣọ ni.
She was changing husband like raiment.
Ìdáhùn rẹ̀ kò lè jẹ́ kí Jésù bá tiẹ̀ fẹ́ fẹ́ èèyàn lọ kò lè fẹ́.
Her response will not even allow Jesus to be closer to her.
Ẹ̀san ìran ló fi ń tako Jésù.
She was attacking Jesus with the vengeance of generation.
Ẹ̀san ìran wọn ló fi ń tako Jésù.
She was attacking Jesus with the vengeance of her generation.
Ẹni kí ni? Àwọn Samaria bí bá kú ṣe o.
Samaritans have no dealings with the Jews.
Ó tún disqualify ara ẹ̀ iwájú olórí. Omi ìyè yẹn kò padà gbà.
She was not able to get the living water eventually.
Toró fi ládùúgbò lẹ̀ ni.
She left her water pot and went to call
Ó lọ kéde. Àwọn aráàlú yẹn wá wá.
The town people came.
Wọ́n ní kì í ṣe torí ọ̀rọ̀ ẹnìkan láti gbà. Àwa gan ti wá fúnra wa. A dẹ̀ ní pẹ́ni tó ń sọ̀rọ̀ yìí.
But we have seen and heard from him.
Kristi ni.
He is the Christ.
Ìwọ lè má mọ̀.
You may not know.
Ìwọ ẹ̀ṣẹ̀ wá sọ fún wa pé lẹ́nìkan tó sọ tó ṣe fún ọ. Àwa ti gbọ́ fúnra wa.
We have heard ourselves.
Gbọ́ eléyìí dáadáa o.
Listen to this.
Àǹfààní tó o ní láti gba Jésù tó o bá kọ̀ ọ́, o lè má padà rí mọ́ láyé.
The opportunity you have to accept Jesus, if you reject, you may never find it again.
Ẹ wọ́n sọ fún wa ará mi sí wọn tó ń ṣe ìlànà kiri, wọ́n máa lù ẹ́ láìpẹ́ ìgbà Jésù kan tó gé orí ẹ̀ lọ.
You will be used as ritual item eventually. Accept Jesus now.
Ṣé rí kìíní ọ̀ kìíní tó ń fẹ́ kiri tó ń fún káàkiri wọ́n padà gé.
Your breast may be taken away.
Mi ò dábì ìsọ bẹ́ẹ̀ o. Ẹ̀rọ ni wọ́n kò bá mi o. Tí wọ́n fà lọ, wọ́n fà dànù. Àfi Jésù lọ lónìí oníkíni oníbi ẹ̀sẹ̀ máa ṣe. Ẹgbẹ́ mi, o tún sọ bẹ́ẹ̀ tó máa o ń béèrè fún kọ̀ ẹni tó máa gbé ẹ lọ sí club, ẹni tó máa gbé ẹ lọ lé, ẹni yẹn fi lé ọ̀rẹ́ rẹ̀ hàn ó ní kó wá bóyá pẹ̀lú tí fẹ́ gbé bá lé lórí òkùnkùn mọ̀. Èyí ṣèdí wélékè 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 kí ni?
Gba Jésù lónìí kí tiẹ̀ má bàa.
Accept Jesus so that your life will not be ruined.
Dìde ṣáájú ẹnìkan.
Let us rise.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.